Ọmọléèwé, ọlọ́kadà, àgbẹ̀ tó ń roko, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ ìlérí tiwa, ilẹ̀ Oòduà. Ẹ̀yin lọ́balọ́ba wa, ká pé àjọ tó ní ìrònú wálé. Ah, tèmi jù ọ́, ìwọ ò tó mi tó ń bẹ láàrin wa, ìyẹn supremacy. Ṣèbí ayé lọ́mọ, ayé la ó fi sílẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wa jáde lé ìwé, kò máa ṣiṣẹ́ fún wọn ní federal. Ọmọ Oòduà, ká ronú. Ó mà ṣe.
Thank you, thank you.
Àní ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Àjò lè dàbí ilé o, ká padà sílé wa.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Lọ sókè.
Ó mà ṣe. Fúlàní pa wá, wọ́n ń jí wa láyà gbé. Fúlàní pa wá, wọ́n ń jí wa lọ́kọ̀ gbé. A ò lè rìn, a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́. Nítorí ipò, ipò ilé ayé, ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá. Nítorí àwọn ọmọ wọn, wọ́n ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Jámánì, wọ́n ń bẹ nílùú London.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ṣe ọ̀gá mi. Lọ sókè.
Wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà. Àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ó mà ṣe. Àfihàn jẹ́ òye àwòdì, ẹ ò dẹ́lé gbádìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ́kùn. Ẹ tó fún wọn níṣẹ́, ó di dandan kẹrùn wọn.
Kábíyèsí.
Torí náà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Bí mo ṣe kọ lórin pé.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Europe. Ìfẹ́ ló ṣe kókó.
Alright. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi.
Dání lọ sókè.
Ìbà Gani Adams, akọni olóríire.
Sọ̀rọ̀ sókè.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Fúlàní pa wá, wọ́n ń jí wa láyà gbé. Fúlàní pa wá, wọ́n ń jí wa lọ́kọ̀ gbé. A ò lè rìn, a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́. Nítorí ipò, ipò ilé ayé, ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá. Nítorí àwọn ọmọ wọn, wọ́n ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Jámánì, wọ́n ń bẹ nílùú London.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ṣe ọ̀gá mi. Lọ sókè.
Wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà. Àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ó mà ṣe. Àfihàn jẹ́ òye àwòdì, ẹ ò dẹ́lé gbà. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ́kùn. Ẹ tó fún wọn níṣẹ́, ó di dandan kẹrùn wọn.
Kábíyèsí.
Torí náà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Bí mo ṣe kọ lórin pé.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Europe. Ìfẹ́ ló ṣe kókó.
Alright. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi.
Dání lọ sókè.
Ìbà Gani Adams, akọni olóríire.
Sọ̀rọ̀ sókè.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho.
Thank you.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí.
Àmín.
Orílẹ̀ jẹ́ fọmọ Oòduà nílé lóko.
Wọ́n ṣe dáadáa.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́.
Thank you.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Yọ̀bọ̀. Àní òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn làwa ń fẹ́.
Òmìnira tilẹ̀
Ọmọ Oòduà, ká ronú.
Ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Àjò lè dàbí ilé o, ká padà sílé wa.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ó sókè.
Ó mà ṣe. Fúlàní pa wá, wọ́n ń jí wa láyà gbé. Fúlàní pa wá, wọ́n ń jí wa lọ́kọ̀ gbé. A ò lè rìn, a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́. Nítorí ipò ilé ayé, ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá. Nítorí àwọn ọmọ wọn, wọ́n ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Jámánì, wọ́n ń bẹ nílùú London.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ṣe ọ̀gá mi. Ló sókè.
Wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà. Àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ó máa ṣe àfihàn jẹ́ òye àwòdì, ẹ ò dẹ̀ lè gbádìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ́kùn. Ẹ tó fún wọn níṣẹ́, ó di dandan kẹrùn wọn.
Kábíyèsí.
Torí náà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Bí mo ṣe kọ lórí pé.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀
Ní Europe.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ìfẹ́ ló ṣe kókó.
Alright. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi.
Jáde. Ó sókè.
Ìbà Gani Adams, akọni olóríire.
Sọ̀rọ̀ sókè.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho.
Thank you.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí.
Àmín.
Orílẹ̀ jẹ́ fọmọ Oòduà nílé lóko.
Wọ́n ṣe dáadáa.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́.
Thank you.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Yọ̀bọ̀. Àní òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn làwa ń fẹ́.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn là ń tọrọ.
Òmìnira ṣe yẹn làwọn fẹ́.
Àfẹ́ òmìnira.
Èkó ò ní bàjẹ́ o lọ́lá Ọlọ́run ọba.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe
Ẹ bá mi ṣàyẹ̀. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o lọ́lá wájú lókè.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Èkìtì onídàrú o, ilẹ̀ Oòduà ni.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Oǹdó ò ní bàjẹ́ o lọ́lá Elédùmarè.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ògbómọ̀ṣọ́ ajílété ńkọ́, ilẹ̀ Oòduà ni.
Òmìnira
Ilẹ̀ ṣọ̀, ilẹ̀ àkàlà.
Kwara ò ní bàjẹ́, ilẹ̀ Oòduà ni.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Kogi Òkun ò ní bàjẹ́, tilẹ̀ Oòduà ni.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Thank you.
Benin ò ní bàjẹ́ o, ilẹ̀ Oòduà ni.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ògùn onídàrú o, ilẹ̀ Oòduà ni sẹ́. Dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ó máa ṣe. Àfihàn jẹ́ òye àwòdì, ẹ ò dẹ̀ lè gbádìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ̀.
Kọ́lá Jímọ̀ ìní gbogbo ẹ̀yin èèyàn wa nílé.
Dànkẹ́rùn wọn.
Ẹ̀rí ọmọ aládé akínyìn, ẹ káàbọ̀ sórí ètò Odò àtìdé akínyìn ẹ̀ka alẹ́ òní.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Bí mo ṣe kọ lórí pé.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe ètò yìí lónìí, láṣẹ Ọlọ́run ọba wọn yóò ní kàn sálà bọ̀.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ìfẹ́ ló ṣe kókó.
Alright.
Àkó òpin ọ̀sẹ̀ yìí, àkó pọ̀pọ̀ ṣinṣin.
Bàbá mi.
Jáde. Ó sókè.
Ìbà Gani Adams, akọni olóríire.
Sọ̀rọ̀ sókè.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho.
Thank you.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí.
Àmín.
Orílẹ̀ jẹ́ fọmọ Oòduà nílé lóko.
Wọ́n ṣe dáadáa.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ Kó lè dára. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ torí.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Àní òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn làwa ń fẹ́.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn là ń tọrọ.
Òmìnira Ṣe yẹn làwọn fẹ́.
Àfẹ́ òmìnira.
Èkó ò ní bàjẹ́ o lọ́lá Ọlọ́run ọba.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe
Ẹ bá mi ṣàyẹ̀. Ọ̀yọ́ ò ní bàjẹ́ o lọ́lá wájú lókè.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Èkìtì onídàrú o, ilẹ̀ Oòduà ni.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Oǹdó oníbàjẹ́ o lọ́lá Elédùmarè.
Ògo ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ àti gbogbo àwọn tó bá fẹ́ràn ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ ṣọ̀, ilẹ̀ kálá.
Ìyá wa Táwa Kìlání Lókun ọ̀nà kí yẹn káàbọ̀ sórí ètò lónìí.
Kogi òkun ò ní bàjẹ́ sílẹ̀ Oòduà ni.
Thank you. Did you know?
Benin oníbàjẹ́ o, ilẹ̀ Oòduà ni. Ògùn onídàrú o, ilẹ̀ Oòduà ní sẹ́yìn.
Ọbásanjọ́ Abíọ́dún.
Òkè Ògùn oníbàjẹ́ o, ilẹ̀ Oòduà ni.
Ó bàjẹ́ tì.
Ẹ̀yin lọ́balọ́ba pátá, ẹ má ṣe sàsùn bíyè.
Ẹ bá lọ sàṣìpínyè lásìkò yìí, ẹ gbé.
Ẹ wá sílé. Òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn là ń tọrọ. Káwọn
Gani àtàkìyẹn káàbọ̀ sórí ètò lónìí.
Kí gbogbo ọmọ Oòduà rí ṣe kán má jí wa gbé mọ́.
Ọmọ Yorùbá níbikíbi tẹ́ ẹ bá wà lórígun mẹ́rin àgbáyé.
Ẹ fi pàdé tó ní ronú.
Thank you. Thank you.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho.
Ẹni kókó.
Ìwà ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kun ká mú kúrò lọ́nà.
Thank you.
Èmi jù ẹ́, ìwọ ò tó mi láàrin lọ́balọ́ba.
Àgbẹ̀ yẹn ti sẹ́gbẹ́ kan náà ní ọ.
Òmìnira tilẹ̀ Oòduà, ìyẹn ló ṣe kókó.
Ẹ o, Ìlànà Ọmọ Oòduà àti ìlú USA ti gbápẹ́ kaná báyìí fún òmìnira Yorùbá lápapọ̀. Sẹ́yìn náà kú mọ̀ wípé tí atótó bá ti tótó ní arére ó sì máa rere lọ.
Èyí ló fà á tí Ìlànà Ọmọ Oòduà àti ìlú USA lápapọ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ NINAS, Nigeria Indigenous Nationality Alliance for Self-Determination, ṣe ń pe gbogbo wa síbi àjọrò ètò àti ìlànà fún ìrónilágbára fún ìwọ́de ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tá a ní síwájú sí UN office ní ìlú New York.
Lẹ́yìn tí bàbá wa Professor Banji Akíntóyè àti lára àwọn aṣíwájú NINAS máa bá wa sọ̀rọ̀ lé lórí fúnra lára wọn.
Tó bá dọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ yìí, ìyún ọjọ́ 28 oṣù kẹjọ ọdún 2021 ní àpérò yìí yóò wáyé.
Ìpàdé náà máa bẹ̀rẹ̀ ní agogo 11 àárọ̀ CST time, tó ń jẹ́ agogo 12 ọ̀sán ní Eastern part of American time, ṣùgbọ́n lágogo 5 ìrọ̀lẹ́, èyí ń lágogo orílẹ̀-èdè Yorùbá tíá.
Ẹ̀yin pàápàá lè mú ìbéèrè yín wá, àbá àti àmọ̀ràn tẹ́ ẹ bá ní wá pàdé bàbá wa léyìíkéyìí ìlú tẹ́ ẹ bá wà lọ́jọ́ náà pẹ̀lú Zoom ID.
Meeting ID ní 84776663432 1, nígbà tí password sì jẹ́ 3307665.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá fẹ́ ṣagbátẹrù ètò yìí lọ́nà kan tàbí òmíràn, ẹ lè kàn sí wa lórí info@ilanaoodua.usa.org. Ẹ̀lú wa ní.
Àmì àròpọ̀ 12022210325 1. Bákan náà ni ẹ tún lè pe àmì àròpọ̀ 12142256003 0. Ẹ̀hẹ́n, Ìlànà Ọmọ Oòduà USA in conjunction with NINAS Hereby invite you to come and hear the layout plans and workable structure of agitation.
As our amiable father, Professor Banji Akintoye, as well as some notable leaders of NINAS, will lead us to NINAS Million Man March at the UN office in New York with the title Activating People's Power.
This will boldly enable the whole world know that the entire ethnic nations in Nigeria now ready for their sovereignty.
Remember, this meeting has been scheduled for Saturday, August 28, 2021 by 11 a.m. which is 12 noon in Eastern Part, 5 p.m. Yoruba land time.
You can as well connect to be part of the program wherever you are globally via the Zoom ID
847-663-33421 with the password 330765.
For enquiries or sponsorship, visit our website www.ilanaomooduduausa.org.
You can as well call us on +1 20 22 10 3251 or +1 21 42 56 00 30.
No be say dem say this meeting wey Ìlànà Ọmọ Oòduà USA wan do this Saturday, e go ginger people swagger and we no go fit afford to miss am. Ìgbìmọ̀ tó wà fún ìpolongo Ìlànà Ọmọ Oòduà USA, àwọn ló ń kéde lórúkọ gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá.
Sokak Aramidere Esenyurt nílùú Istanbul, orílẹ̀-èdè Turkey. Ẹ máa gbọ́ wa.
Tọ́ ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ káalẹ́.
Ẹ̀hẹ́n, láti kùtùkùtù òwúrọ̀ bójúmọ́ bá ti mọ́, àwa ò níbi méjì tá a máa gbọ́ Ìjìnlẹ̀ FM Mẹ̀tẹ́sẹ̀sìmẹ́màlìsì 1820 Sokak Aramidere Esenyurt nílùú Istanbul, orílẹ̀-èdè Turkey. Ẹ máa gbọ́ wa.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa nílé ní alẹ́ yìí, ẹ káàbọ̀ sí orí ètò ní òní ọjọ́ kẹjọ, ọjọ́ 28 oṣù kẹjọ, 2021 ọdún lẹ́yìn ikú Olúwa wa, 28 of August 2021. Mo kí gbogbo yín pátápátá wípé mo kí gbogbo wa wípé a káàbọ̀ sí orí ètò, a káàbọ̀ sórí ìkànnì yìí, Ìjìnlẹ̀ Rédíò nílùú Istanbul ní orílẹ̀-èdè Turkey. Orúkọ tèmi kò tí ì yípadà, Ìjìnlẹ̀ Marcus Apèdègbàyí gbogbo ilẹ̀ Turkey. Ẹ bá wa ṣíà ètò yìí. Bẹ́ẹ̀ ṣe ń bá wa ṣíà ètò yìí, ọwọ́ tí ẹ fi ṣíà ètò náà, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, ẹ ní fi gbé ọmọ sí i. Ẹ máa bá wa tẹ̀ sí ojú ẹ̀, ẹ̀yin èèyàn wa nílẹ̀. Ẹ máa subscribe, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá lónìí, ẹ má bínú pa àláǹfààní láti wá sí orí ètò lánàá. Iṣẹ́ ìlú náà ni àkókò ń bá kiri. Kélédùà kí ó ṣe kíni gbogbo àdélẹ̀ ìlérí.
Kó má jẹ́ kí iṣẹ́ wa kí ó dìṣẹ́, kí iṣẹ́ wa kó má ṣe di iṣẹ́ oníṣẹ́. Ẹ máa bá wa ṣàmì, kẹ́ ẹ máa gbé tó àdúrà mi. Ẹ̀yin èèyàn wa, àti bọ́ sójú ètò náà nìyẹn. Àyà ti bẹ́lẹ̀, ó ti bẹ́ aré. Ìdí iṣẹ́ ẹni òun náà ni à ń mọ́ni lọ́lẹ̀ o. Bá ti débi iṣẹ́ tá a bá ṣe, ẹ jẹ́ kí wọ́n máa pè wá ní àgbà ọ̀lẹ. Tó ẹ̀yin èèyàn wa, níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí? Tẹ́ bá wo àkọlé ètò tòní tó sọ wípé "The advocate of one Nigeria will fail", ìní pé àwọn tí wọ́n ń jà fún ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ṣubú láṣẹ Ọlọ́run. Tó bá sì ṣubú, wọn ò ní lè dìde mọ́. Kí ló fa eléyìí ni wípé àwọn nǹkan kan wà tí à ń ṣèwádìí lé lórí. Torí náà, ó ní àwọn nǹkan kan, àwọn èèyàn kan tí ẹ ká ti sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ àwọn olórí nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí a ṣì ń soft pedal títí tí àwọn ìwádìí tá à ń ṣe tó bá máa jáde. Ẹ mo mọ̀ pé àwọn kan máa sọ pé kí tẹ ní ìwádìí wèrè gan náà. Ẹ bẹ́ẹ̀ ni, àwọn àhesọ ọ̀rọ̀ gbọ́ yìí sọ yìí, nígbà míì a máa ta àbùkù bá ni, nígbà míì a máa ta àbùkù bá ni, a máa ta àbùkù bá iṣẹ́ tí à ń ṣe àti ohun tí a gbé dání. Lóòótọ́, àtèmi àtẹ̀yin la mọ̀ wípé àwọn olórí wa nílẹ̀ Yorùbá, wọ́n ti disappoint wa fully. Àánú wo ò sì ṣe mí nínú nǹkan tó ń wà, tó wà wájú, tó ń bọ̀ tá à ń wòye. Àwọn olórí ẹ̀sìn, wọ́n máa pín bẹ̀, wọ́n á pín tiwọn bẹ̀. Àwọn olórí ìlú, wọ́n á pín tiwọn bẹ̀. Àwọn olórí àdúgbò á pín tiwọn bẹ̀. Gbogbo kálukú ló máa mú tiẹ̀. Ṣùgbọ́n àwọn táànú wọn ń ṣe mí jù ó ní àwọn tí ò mọwọ́ mẹsẹ̀ nínú wàhálà tó wà nílẹ̀ yìí tí wọ́n máa jẹ́ ń bẹ̀. Lóòótọ́, àwọn kan wà tí wọn ò mọwọ́ mẹsẹ̀ o, ṣùgbọ́n tó jẹ́ pé ignorantly, àwọn tó jẹ́ pé ignorant ló máa padà pa wọ́n. Wọ́n pọ̀ lọ, àwọn gan ni wọ́n pọ̀ jù. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí tí wọ́n á sọ pé kò lè rí bẹ́ẹ̀, lọ jókòó jàre. Ẹ bá wo picture tó wà ní ojú agbágbé yìí tí gbogbo wa ń rí, gbogbo wa la mọ àwọn méjèèjì yìí bí ẹni mowó. Chamberlain lélẹ́yìí tó wà ní ọwọ́ ọ̀tún yín, tó wà lọ́wọ́ ọ̀tún èmi náà yìí, tó súnmọ́ mi pẹ́kípẹ́kí yìí, Chamberlain. Bẹ́ẹ̀ ni, presenter ni ní Channels TV. Èyí tó wà nígun lọ́hùn lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn òní gbogbo yín mọ̀ sí Òkìkíọlá Káyọ̀dé. Ní àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà, àwọn orílẹ̀-èdè tí ó ti gòkè àgbà tí wọ́n sì tún fẹ́ máa tẹ̀síwájú láti máa gòkè àgbà, wọ́n fàyè sílẹ̀ fún kí ni ká pè é ná, kí làwọn kí wọ́n máa ń pè é, freedom of freedom. Ẹ o, ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀. Ọmọbìnrin kan wà tó jẹ́ ọmọ Nàìjíríà tó sọ̀rọ̀ sí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì àti ìdílé ẹ̀. Ó bú wọn tinútẹ̀yìn débi wípé tìtorí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n sack presenter kan. Nítorí wípé kí ni? Ẹ lè máa wò pé presenter ṣe bọ́n sack presenter. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n nídìí tí wọ́n ṣe sack presenter yìí. Gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló sack presenter, àwọn ilé iṣẹ́ yìí gangan, àwọn media house gangan ló sack presenter. Báwo náà ṣe sack ẹ̀? Máa ṣàlàyé fún yín. Torí pé ọ̀gbẹ́ni yìí, ó dá arábìnrin yìí lóhùn, ó fún lésì, ó bínú, ó sì dìde bínú kúrò lórí ìjókòó. Bí àwọn TV station ṣe sọ pé Kò qualify láti jẹ́ presenter àti láti ẹ̀ ti bá wọn ṣiṣẹ́ rárá. Wọ́n sack ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ Nàìjíríà ni, arábìnrin yìí, ọjọ́ yìí gangan ló máa gba citizenship ẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n máa dá padà sílùú àbí kán gbé e sátìmọ́lé. Bí wọ́n ṣe ń ṣe ní àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lélẹ́yìí. À ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká dìde. Orílẹ̀-èdè Nàìjíríà, judiciary tẹ̀ ti kú ná pátápátá, media ti kú. A dẹ̀ sọ pé à ń practice democracy ní Nàìjíríà. Fíìmù kan wà ń bí, ẹ jẹ́ á farabalẹ̀ ká wo fíìmù yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo fíìmù yìí. Mo pe àkọlé ẹ̀ lọ́dọ̀ tèmi níbí, mo pè ní Killinization of Nigeria or Killinization of Yoruba Nation, or ẹ lè pè ní Killinization of the indigenous people of Nigeria, the killinization of indigenous people of Nigeria, the agenda òlélẹ́yìí. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí, wọn ò ní kó mú orí wá, wọn ò ní kó mú ọrùn wá. Mò ń padà bọ̀ lọ́dọ̀ Ọbásanjọ́ lénìí, máa ráyè ètò Ọbásanjọ́ lénìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ sinimá yìí, ká kọ́kọ́ wò, torí mo pè ní sinimá. Mo sọ̀rọ̀ níjẹta, mo ní ọ̀rọ̀ Nàìjíríà season film ni tá a lè wò ó tán láéláé títí tí Jésù máa fi dé, títí tí Beulah máa fi fún fèrè. A lè wo fíìmù Nàìjíríà tán. Ẹ máa ṣe season, ẹ máa ṣe fíìmù márùn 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 lójoojúmọ́ lórí Nàìjíríà, wàláì ẹ lè wò ó tán. Nàìjíríà season film ni. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká gbọ́.
Ya zagi manzon Allah Sakkwato. Sakkwato ya yi rubutu ga Facebook. Ya faɗi maganganun da ba su da daɗin faɗi game da annabin rahama. Kuma cikin Sakkwato nace amma kan yayi kure. Ai ba Sakkwato ake irin wannan shiga taka ba. Mu kashewa muka yi. Mu akan manzon Allah iyakan mu mu kashe. Don haka du ba Kano ba ce, Kano 'yan kasuwa ne.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ wa, a máa padà sórí ẹ̀.
Ya zagi manzon Allah Sakkwato.
Ṣùgbọ́n ẹ ní sùúrù, màá máa bí mo ṣe gbé sójú agbágbé yìí, gbogbo wa la máa máa wò ó, tá a máa ka nǹkan tó wà ń bẹ̀ títí tó máa fi tán. Bóyá ká ṣe báyìí, ẹ jẹ́ kí n gbé lọ sísàlẹ̀ kámẹ́rà so that everybody á lè rí nǹkan tí arákùnrin yìí tó ń sọ. Ọbásanjọ́ tó ní Nàìjíríà ò lè wà divisible, Nàìjíríà ò lè pín. Ẹ jọ̀wọ́. Ẹ má bínú o, mo fẹ́ gbé kinní tó wà lẹ́yìn wa kúrò ń bẹ̀ for now. Okay. Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ya zagi manzon Allah Sakkwato.
Ẹ ó dá, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ kó padà sókè. Ok, ẹ̀yin èèyàn wa, tí mo bá ṣe ń play fídíò yìí, màá máa pause, màá jẹ́ kẹ́ ẹ máa ráyè àti àǹfààní láti ka nǹkan tó wà lójú agbágbé. Lóòótọ́, ó ṣeé ṣe kí fídíò yìí kó ti pẹ́, torí mo ń wádìí ìgbà wo ni wọ́n ṣe fídíò yìí jáde. Mi ò tí ì rẹ́ni fún mi lésì. Ó ṣeé ṣe kó ti pẹ́, bẹ́ẹ̀ ló sì ṣeé ṣe kó má ì tí ì pẹ́. Ṣùgbọ́n ṣé èèyàn kan lè dárú ẹ̀ ṣòro lọ́dọ̀ wa ń bí ní southern part of the country?
Land reserves. I don't know which legal advice.
Okay.
Ya zagi manzon Allah Sakkwato.
Ẹni sùúrù.
Sakkwato ya yi rubutu ga Facebook.
Máa rewind ẹ̀.
Ya faɗi maganganun da ba su da daɗin faɗi game da annabin rahama.
Padà sẹ́yìn.
Kuma cikin Sakkwato nace.
Padà sẹ́yìn sá. Ṣe rí nǹkan tó kọ́kọ́ kọ sójú agbágbé? Ó ní someone in Sokoto insulted the prophet of Allah. Tá bá ń sọ̀rọ̀ nípa blasphemy, tá bá ń sọ̀rọ̀ nípa olórí ẹ̀sìn táwọn èèyàn ń sọ̀rọ̀ sí jù, Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé Jésù ni. Kódà àwọn mùsùlùmí gan, wọ́n á máa sọ̀rọ̀ àbùkù sí Jésù. Wọ́n á ní Jésù kì í ṣọmọ Ọlọ́run, wọ́n á ní ẹrú sìn ni. Kò lè ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn lóòótọ́. Lọ́dọ̀ tiwa, àwa wà advance nílẹ̀ Yorùbá. Báwa ṣe ń practice religion, bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń practice religion. Ọbásanjọ́ tó sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò lè wà divisible, wípé ó máa cost wa more tá bá divide ju pé ká wà nínú Nàìjíríà. Ó ní mò ń fẹlẹ́ ìbá sọ̀rọ̀ kó jókòó pẹ̀lú Ọ̀ṣínbàjò, káwọn méjèèjì jókòó kó máa wò ó. Tí wọn ò bá tí ì gbọ́ rí, kí wọ́n máa wò ó.
Ya zagi manzon Allah Sakkwato. Sakkwato ya yi rubutu ga Facebook.
Ó ní he wrote on Facebook, he said a lot of things that are not right about the Prophet of Allah.
Ya faɗi maganganun da ba su da daɗin faɗi game da annabin rahama kuma cikin
And in Sokoto, I said he has a heart, wípé ó lọ́kàn o láti sọ̀rọ̀ ní Sokoto. Ṣẹ́rí ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, àánú yín mà ṣe mí o, àánú yín ṣe mí gan. Nígbà tí dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè tó bá jábọ́ tán, àánú yín ṣe mí gan. Ẹ tọwọ́ bojú, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì nígbàgbọ́ nínú nǹkan tá a gbé dání yìí ni o. Kò sí nǹkan tó bad nínú nǹkan tí Fúlàní ṣe. Ẹ ń ṣe bí kọ́ islamize Nàìjíríà ni, ẹ̀sìn wa náà kúkú ni. Islamization kọ́ ló ń jọ wọ́n lójú, bí kò ṣe nǹkan tó ṣe kí ni, nǹkan tó wà lẹ́yìn Islamization of Nigeria. Àìmọye mùsùlùmí ló wà tó dúró báyìí táwọn Kìrìsìtẹ́nì sọ̀rọ̀ sí mùsùlùmí ilẹ̀ Yorùbá, kò ti torí bẹ́ẹ̀ kó mú ọ̀bẹ kó gún o. Àìmọye mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn míì tí wọ́n ṣe argument nílẹ̀ Yorùbá tí kò fà wípé ẹ móríwá ẹ mọ́rùn wá, ẹ̀gbọ́n àtàbúrò wọn á wà nínú ilé, wọn á máa ja ìjà láàrin ara wọn, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, àìmọye nǹkan tí wọ́n máa sọ síra wọn. Síbẹ̀síbẹ̀ wọn ò ní kí wọ́n mú orí wá kọ́ gbọ́rùn lẹ̀. Nílẹ̀ Yorùbá yìí, ẹ̀ àǹfààní ńláńlá ńlá rí gbà tá a tí ì mọ̀, ó dìgbà tí wàhálà yìí bá délẹ̀ tán.
Sokoto nace amma kan yayi kure. Ai ba Sokoto ake irin wannan shiga taka. Mu kashewa muka yi.
For us, ẹ máa gbọ́, for us, we kill such a person. Wípé ní tiwa o, àwa máa ń parọ́ àwọn èèyàn bẹ́ẹ̀. Kéèyàn wá jókòó kó wá máa ṣògo, kó máa Ṣọlá, kó máa fẹ́gẹ̀ nínú ìpànìyàn. Olóyè Sunday Igboho ṣètò tiẹ̀. Chamberlain ò ṣerú nǹkan tó ṣe yìí torí ó kàn interview èèyàn lásán. Òkìkí Ọlá ò ṣe nǹkan tó ṣe yìí torí wọ́n kàn ṣe kínni, wọ́n kàn interview èèyàn lásán. Ẹ wo ibi tí wọ́n wà lónìí, ẹ wo ibi tó bá wọn dé. A dẹ̀ sọ wípé we are in one Nigeria, we are one nation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kìlọ̀ fún Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ kìlọ̀ fún Ọbásanjọ́. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú o, kò tí ì tó àsìkò ni. Nígbà tá a bá wá gbọ́ fídíò yìí tó tá a bá wò tán, màá fi àwọn orílẹ̀-èdè méjì kan, màá fi wọ́n ṣe àpẹẹrẹ fún wa kí wọ́n mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí, ó tiẹ̀ ti kọjá kí orílẹ̀-èdè kan wà papọ̀ mọ́, ó kọjá nǹkan tó ń pín orílẹ̀-èdè.
Mu akan manzon Allah iyakan mu mu kashe.
For us, for the prophet of Allah, the least we can do is to kill. The least to do is to kill. Ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Afghanistan báyìí. Ṣé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Afghanistan? Ẹ ṣì máa gbọ́, ẹ ní sùúrù. Lẹ́yìn tí àwọn Boko Haram, àwọn terrorist yìí tí wọ́n lọ invade NDA níjẹta àbíjẹrin tí wọ́n pa major, ẹ jẹ́ mọ̀ pé helicopter tí wọ́n fi ń tẹ̀ wọn lọ, tí wọ́n fi ń wá àwọn terrorist yìí lọ, wọ́n ti shoot kan down nínú àwọn helicopter yìí. Wọ́n rí ammunition tankard, armor tank, wọ́n kó lọ sí east. Wọn ò lè kó armor tank kó kó lọ sí north níbi táwọn Boko Haram wà, níbi táwọn terrorist wà. A gbọ́ retired soldier kan tó ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ 3, bó tẹ̀ jẹ́ pé Àwọn gangan ni wọ́n jọ sowọ́pọ̀ tí wọ́n bà Nàìjíríà jẹ́, torí pé èmi ò lè máa ṣiṣẹ́ lábẹ́ àwọn kan tí ò dáa, tí wọ́n marginalize àwọn ènìyàn mi, kí n dẹ̀ continue láti máa loyal pẹ̀lú wọn. Ìgbà tíjà bá wá dé láàrin wa, kí n ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀.
Don haka du ba Kano ba Kano ba.
This is not Kano. The people in Kano are marketers.
Ce Kano 'yan kasuwa ne. Shi yasa kaga an ce ma manzon Allah
Ṣé ti gbọ́? Ó ní that is why we the prophets was said to be practicing sodomy. Nothing was done. Ṣé ti gbọ́? Kó máa practice sodomy, ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. A whole prophet of Allah kó máa gbé jáde sọ lẹ́nu wípé àwọn pààyàn. Mélòó mélòó ni àwọn aráàlú, àwọn olórí wa dẹ̀ la wọ́n la ojú wọn sílẹ̀. So e.g., for example, fún àpẹẹrẹ, bí àpẹẹrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn governors wa, àwọn ọba kan nílẹ̀ Yorùbá. Àwọn ọba kan nílẹ̀ Yorùbá. Lóòótọ́, àwọn èèyàn, àwọn kan sọ pé àkóso ọba kankan tó sọ. Èmi mọ̀ pé àwọn ọba kan ṣì wà nílẹ̀ Yorùbá tí wọ́n support wa. That is one thing I know. Nǹkan tẹ́mi ò bá mọ̀, mi ò ní sọ. Ṣùgbọ́n majority of ọba wa nílẹ̀ Yorùbá, wọn ò sí fún Odùduwà nation. Àpẹẹrẹ wọn lẹ́rí tí wọ́n ń gun private jet káàkiri yìí, tó dẹ̀ jókòó tó ń gbọ́rù nǹkan tárákùnrin yìí ń sọ. Ìgbà tí mo gbọ́ fídíò yìí lénìí, ara mi bù máa sọ pé, ah, Olúwa, ǹjẹ́ ṣé àwọn olórí wa láǹfààní láti máa gbọ́ gbogbo kìíní ìṣá? Wọ́n kúkú láǹfààní láti máa gbọ́, wọ́n láǹfààní láti máa gbọ́, ṣùgbọ́n kò sí nǹkan tó kàn wọ́n bóyá wọ́n pa àwọn èèyàn wọn, pa àwọn èèyàn wọn, kò sí èyí tó kàn wọ́n. Kàn fi legacy tó dára sílẹ̀, wàhálà ní fún wọn. Kí ló kàn wọ́n pẹ̀lú legacy? Ṣebí nǹkan tó o bá ní ló máa fún ni. Wọn ò ní legacy kankan. Báwo náà ṣe fẹ́ ní legacy tó máa fún yàn? Officially, Ọbásanjọ́ is 84, tó yẹ kó jókòó, kó wo àṣìṣe ẹ̀ tó ti ṣe sẹ́yìn, kó ṣe àtúnṣe. Èrò kò sẹ́yìn tó kàn án. Ẹ mọ̀ wípé nínú ìjọba Ọbásanjọ́ ni wọ́n kọ́kọ́ pa protester ní Nàìjíríà nígbà Ali must go. Ṣé ẹ rántí, ẹ̀yin bàbá wa, nígbà náà? Nígbà Ali must go ni wọ́n kọ́kọ́ pa protester àkọ́kọ́ ní Nàìjíríà during the Ọbásanjọ́ tenure nígbà yẹn lọ́hùn.
Allah ɗan luwaɗi, an tsaya ana jayayya. An ce ma manzon Allah
The prophet was said to be an adulterer. Nothing was done. Here we kill. Ẹ jọ̀wọ́, ṣebí mùsùlùmí ló sọ pé Ọlọ́run ní kẹ́ ẹ má jà fóun? Ìgbà wo lẹ wá di apànìyàn fún mùsùlùmí? Ìgbà wo lẹ di apànìyàn fún Ànábì Muhammadu?
Kwarto, an tsaya ana mu na kashewa muka yi. Wallahi kwadda ma manzon Allah.
Wọ́n ní wàláì, anybody that insults the prophet, ours is to kill him. Tiwa ní ká pàdánù. Kò sáàyè fún bóyá èèyàn ń repent àbí nǹkan, kò sí àyè fún yẹn. Ṣẹ́rí, ẹ má jẹ́ ń tàn yín, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún wa lónìí. For those who care to hear, these people are not Muslims. They are not Muslims. I can authoritatively, mo lè sọ fún wa lórí eléyìí pé they are not Muslims. But I don't know, maybe the Quran táwọn ń kà ó bóyá yàtọ̀ sí normal Quran. I don't know. Or bóyá àwọn mùsùlùmí tó wà lórí ètò yìí lónìí, bóyá wọ́n lè put wa through pé nǹkan tí Quran sọ pé kẹ́ ẹ máa kọ́ máa ṣe leléyìí. Torí Bíbélì sọ wípé yí ẹsẹ̀ rẹ sókè sí ẹ̀gbẹ́ kan, má ṣe pa kòkòrò wọn ní kòkòrò ní o, èyí tí ìwọ kò lè dá, torí tí Olúwa Ọlọ́run rẹ ló dá. Ó ní ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn. Tó bá jẹ́ wípé ó right, tó bá jó true, torí àwọn tí wọ́n gbé Bible wá fún wa náà lónìí, àwọn náà ti ń pààyàn. Ẹ mọye Palestinians sí Israelite Israel ti pa ni. Ẹ mọye àwọn èèyàn tí Amẹ́ríkà ń pa lójoojúmọ́, àbí ní tí wọ́n pa ní tó pa ní Middle East, tí wọ́n pa ní Libya, tí wọ́n pa ní Syria, tí wọ́n pa ní Iraq, tí wọ́n pa ní Iran, tí wọ́n pa ní Afghanistan, Pakistan, tí wọ́n pa káàkiri bẹ́ẹ̀. Tó bá jẹ́ òótọ́ o, nǹkan tí Báìbù sọ fún ọ nìyẹn, tó dẹ̀ gbàgbọ́, tó dẹ̀ dìímú bẹ́ẹ̀ pé nǹkan tọ́lọ́run sọ lélẹ́yìí.
Ọmọ Yorùbá, ṣe rí lásìkò táwa yìí gangan ló yẹ ká mọ̀ pé a ní olórí nílẹ̀ Yorùbá, ká má wulẹ̀ parọ́ tanra wa, torí tá a bá ní olórí, kò sí olórí kan tó lè jókòó kó kàn láǹfààní láti gbọ́rú fídíò yìí, kó tún wá ṣẹ̀ṣẹ̀ wá máa gbé jáde sọ lẹ́nu wípé a gbọ́dọ̀ wà papọ̀ as one nation ni.
Allah mu iya kama da shi mu kashe.
Prophet nínú mosque, wọ́n ní, "May God forgive a young man who said the man is mad. I said, well, we are also mad people." Wípé àwọn gangan wèrè gan, wèrè pọ́nbélé làwọn náà tí wọ́n bá sọ wípé ẹni tó kọ statement yìí wípé wèrè, ó ní wèrè gangan làwọn náà. Kí ló tún kù tẹ́ ẹ tún fẹ́ sọ? When you want to live with wèrè, ó ní arákùnrin kan tí a jọ ń gbélé ńgbà kan rí, ọmọ landlord mi, mi ò kúkú l'option, ilé táwọn parents bá fún wa la máa gbé. Wèrè gidi, ṣùgbọ́n ò lè bá gbénu lé, ò lè bá ẹni tó yẹ pé ó máa mú ẹlẹ́dẹ̀ tútù apá á máa jẹ́ ní tútù. Ṣé ẹni tó jẹ́ pé ó kàn déédéé wò ṣùṣù pé kí ni the next thing fún mi láti ṣe ni wípé kí n máa pa ọmọ ènìyàn bíi tèmi, ẹlẹ́ran ara bíi tèmi, kí n má tẹ̀rọ wípé ah ah, èèyàn bíi tèmi màlélẹ́ kíkọ́ tẹ́ ẹ fi ọ̀rọ̀ kí n fi rora mi wò. Mo rí fídíò kan níjẹta àbíjẹrin níbi tí wọ́n ti gbé èyí tó ń da akúnlẹ̀ tó dẹ̀ bẹ́ lórí háú lẹ́ẹ̀kan ṣoṣo. Inú wọn dẹ̀ ń dùn pé wọ́n gba ẹ̀mí ènìyàn. Ẹ jọ̀wọ́, ṣé nǹkan tí Alukuran kọ́ wa leléyìí? Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ wà lórí ètò yìí, ẹ jọ̀wọ́, I throw this question now out. Mo throw ẹ̀ sí gbogbo wa pátápátá. Let's answer the question. Àwọn àtàbá jẹ́ mùsùlùmí ni o. Ẹ jọ̀wọ́, ṣé nǹkan tí Quran tó sọ wípé kẹ́ ẹ máa kí àwọn ẹlẹ́sìn Islam kí wọ́n máa ṣe leléyìí?
Allah ya gafarta mu wani yaro, na ga wani bawan Allah jiya ga Facebook, ya ce wai an ce mahaukaci ne, ya ce to ai mu ma mahaukata ne, ai iyaka hankalin mu.
The extent of our sanity is before the prophet is attacked. Once he is attacked, we are also mad. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. The extent, wọ́n ní mímọ́ àwọn ó ti wà before kí ẹnìkan kó tó sọ̀rọ̀ àbí kó tó attack prophet. Ṣùgbọ́n once tó bá ti attack prophet, àwọn náà ti mad nìyẹn, àwọn náà ti di wèrè. Ẹ jọ̀wọ́, àwọn tí wọ́n ń pa káàkiri, àwọn tí wọ́n ń pa ní gàngàn, ṣé wọ́n insult prophet? Kátẹ̀ ní pé okay, you want to defend your religion. Ṣé àwọn tí wọ́n pa ní gàngàn, àwọn tí wọ́n pa ní Jos lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé wọ́n sọ̀rọ̀ sí prophet? Àwọn tí wọ́n pa ní Kano, tí wọ́n pa ní Kaduna, tí wọ́n pa ní Sokoto, tí wọ́n pa everywhere, ṣé wọ́n insult, ṣé wọ́n attack prophet? Ọmọ Yorùbá, ẹ sùn. Wàláì, ọmọ Yorùbá, ẹ sùn.
Muka a taba annabi, ana taba annabi mun zama mahaukata. Wagga ita ce magana ta gaskiya.
Náà ẹ wá wo, ẹ̀yin èèyàn wa, kí wá ní nǹkan tí ẹ̀yin fẹ́ kí nígbà tí prophet of God ṣe rí? Wọ́n ní ẹgbẹ́ ẹyẹ báyìí lẹ́yẹ wọ́tọ̀, ìhùwàsí àti ìṣesí àwọn olórí làwọn tó wà lẹ́yìn máa máa tọ̀. Tẹ́ ẹ bá fẹ́ rí àwọn tí wọ́n ń wérí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n tẹ́ ẹ bá ti rí wọn tó bá ti wérí ẹ, wọ́n á ti sọ fún yín pé ìzáyídà kó jẹ́ pé Mountain of Fire àbí kó jẹ́ Deeper Life. Wọ́n á ti sọ fún yín instantly. Tẹ́ ẹ bá rí obìnrin tó ń wọ ṣòkòtò àbí tó ń wọ micromini, wọ́n á ti sọ fún yín pé àwọn tí wọ́n wà ní kí lórúkọ ẹ̀, àwọn Pentecostal churches ni wọ́n. Wọ́n á ní ìsádà kẹ́ ẹ lọ sí Winners, kẹ́ ẹ lọ sí Latter Rain, kẹ́ ẹ lọ sí àwọn Pentecostal churches. Wọ́n á ti mọ̀ wọ́n, wọ́n á ti identify wọn. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Reason ni wípé nǹkan tí olórí wọn tó ń preach làwọn ní ìhùwà ló ń jáde lára àwọn tó ń tẹ̀lé wọn. Èmi ò sọ pé micro miniskirt tó dáa. Nǹkan tó bá wu èèyàn ló lè wọ̀, torí pé èèyàn ń wojú Ọlọ́run ń wo ọkàn. Èmi kàn cite as an example ni. Now, báwo lẹ ṣe fẹ́ kéèyàn jáde as a Muslim ní under a prophet like this kó má wà violent? Ẹ jọ̀ọ́, kó má wà nomadic? Please, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa.
Àbí wọ́n dẹ̀ ṣe wà ní northern part of the country náà nìyẹn round. Àwọn tí wọ́n practice Islamic religion ní northern part of Nigeria, exactly bí màá yìí ṣe ń ṣe, bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ṣe ń ṣe. Báwo lẹ ṣe ń expect pé a lè coexist peacefully? A lè exist, a lè jọ gbé peacefully láéláé. Òun náà lẹ́rí tó ń farahàn lára Buhari yìí. Under the Landmass Act, the land of a state belong to the governor, kò sí lọ́wọ́ federal government. But Buhari ṣàṣì ṣagídí pé dandan sẹ́ẹ̀, àyàfi sẹ́ẹ̀ tí mo bá create Ruga route àbí kí náà ń pè é ní the whole Nigeria ní this generation. Àwọn kan dẹ̀ jókòó, wọn ní Nàìjíríà gbọ́dọ̀ wà papọ̀ sẹ́ẹ̀. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé ẹ̀jẹ̀ ti ta sí wọn lọ́pọlọ náà lélẹ́yìí. Wọ́n ní, "I am telling you the truth. May God bless you, people of Sokoto." Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní 90s níbi tí wọ́n ti bẹ́ arákùnrin kan lórí ní station. Kí ló fa wàhálà? Kí ló fa rògbòdìyàn? Wọ́n ní ọmọ bàbá yìí yàgbẹ́ níta gbangba, ọmọ kékeré. Ó dẹ̀ rí àjákù Quran tó ti já sílẹ̀, ó mú òfin lòdì. Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ lélẹ́yìí. Máa yẹn ń bọ̀ láti ibi iṣẹ́, wọ́n sọ pé kó sá fẹ̀mí ẹ̀, ó sá lọ station. Wọ́n dẹ̀ lọ sí station, wọ́n dẹ̀ command àwọn ọlọ́pàá kó release máa yẹn fáwọn. Wọ́n dẹ̀ bẹ níwájú station, wọ́n gbé orí ẹ̀ lọ di ọ̀la. Can this happen in the southern part of the country? And you say we are living under the same country. Téèyàn kan bá sọ fún yín pé the same nation lájọ wà, tó ní kẹ́sì máa continue. Mo sọ lánàá, mo ní ẹ̀yin èèyàn wa, tá a bá fẹ́ lọ, bá a bá fẹ́ lọ pé a fẹ́ lọ easily, a fẹ́ lọ fast fast, àwọn wèrè tí wọ́n pera wọn lólórí yìí ló yẹ ká kọ́kọ́ dí pẹ̀lú. Somebody like Ọbásanjọ́ is one of them. Mo sọ ní last week, mo ní ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ẹ rí Ọbásanjọ́ níbi tó lọ sí, kí lorúkọ ẹ̀, tó lọ sí Republic of Benin, pé torí ilẹ̀ Yorùbá àbí torí Sunday Igboho, mo ní ẹ parọ́ ni, bàbá ńlá white lie. Mo sọ ìdí tó ṣe lọ nígbà náà fún wa, but some people don't believe, some people didn't believe. Mo ní ní ìlú kan tí wọ́n pè ní Kétu, lóòótọ́ ló lọ bá ọba Alákẹ́tù tìlú Kétu. Ọba Alákẹ́tù tìlú Kétu yìí, ó jẹ́ ìkan lára àwọn ọmọ Odùduwà tí wọ́n migrate from Ife to. Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní ìkókó wà táwọn ọba aláyé ṣe fúnlẹ̀ Yorùbá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ló sá, ọba Alákẹ́tù ló dúró tó spearhead ẹ̀ pẹ̀lú àwọn ọba méjì nílẹ̀ Yorùbá tí mo dárúkọ wọn lánàá níjẹta. Now, Ọbásanjọ́ ra ilẹ̀ kan tó ń lọ bí about 300 acres of land tó fẹ́ fi dáko láti lè finalize paperwork, kódà tún ní back of government. Òun ló ṣe lọ tó lọ rí president Republic of Benin. Gbà tó kúrò ńbẹ̀, ó wá sí ọ̀dọ̀ bàbá Alákẹ́tù tìlú Kétu. Ẹ lọ wádìí dáadáa nǹkan tí mo sọ yìí, tí mo bá jẹ́ irọ́ ni. Kì í ṣe nítorí olóyè Sunday Ìgbòho rárá. Ọbásanjọ́ is a nationalist. Kí dẹ̀ nìdí tó Ọbásanjọ́ fi jẹ́ nationalist? Gbogbo àwọn ìjẹkújẹ tó ti jẹ, gbogbo àwọn oil well, oil block àbí nǹkan kan tí kò fẹ́ lose, òun ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí o. Ọbásanjọ́ is not for Yorùbá nation. Ọbásanjọ́ is not for your freedom, because Ọbásanjọ́ bá jẹ́ tó bá wà fún freedom ẹ. Now, fídíò yìí pẹ́ kò ì pẹ́, ẹ̀yin èèyàn wa, this video was done by a prophet in the northern part of Nigeria, torí language tó ń sọ lẹ́nu yìí, Hausa language ló ń sọ, and he keep mentioning Sokoto. If you look at this video nísàlẹ̀ yìí, ẹ rí Sokoto nísàlẹ̀. He keeps mentioning Sokoto, Sokoto, Sokoto. So therefore, ẹ̀yin èèyàn wa, a ní láti bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú àwọn ènìyàn yìí sẹ̀. Mi ò ṣeré, a ní láti bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú àwọn olórí wa, torí We are now operating under the modern day slavery. Ẹ fún wa ní social amenities, ẹ fún wa ní anything, kò síná, kò sómi, kò sọ́nà, kò sí security, and you still want us to continue láti máa live life yẹn. Ẹ là ń practice democracy, democracy yìí là ń practice. Àwọn doctor tí wọ́n fẹ́ lọ Saudi Arabia, ṣe mọ̀ nǹkan táwọn SSS ṣe fún wọn? Live bullet ni wọ́n spray wọn báyìí tí wọ́n dispatch wọn. Buhari ti wá ní wọn ò gbọ́dọ̀ sanwó oṣù fún wọn mọ́. Ẹ lè mẹ́ṣin lọ sódò, ẹ lè fipá mẹ́ṣin mọ́mí o. Ẹ jẹ́ ká sáré gbọ́ fídíò yìí. Ibi gangan ni máa ti bẹ̀rẹ̀ program mi lénìí.
Kiya Allah, Allah shi muku albarka, Sakkwatawan Shehu. Duk wanda
Anyone that watches on Facebook how people marched to the Emir's palace in Sokoto.
Ya kalli Facebook da sauran social media da irin wanda an ka hito kwarkwata an ka ta gidan sarkin musulmi, ya nuna Sakkwata suna nan bisa ga
This shows that you are following the Danfodio thoughts. That they are following the Danfodio's thoughts. And what's the Danfodio's thoughts? Ẹ̀yin ẹ̀ mọ̀. Danfodio's thoughts ni pé kán jà, kán gbalẹ̀. What Danfodio taught you, rather. This shows that you are following what Danfodio taught you. Ó lágbára o.
Tarbiyyar da Dan Fodiyo ya yi musu. Don haka Allah shi muku albarka.
So may Allah bless you. Yes.
Da an sakai ku kashe shi.
When he is released, ẹ máa gbọ́ nǹkan tó sọ. When he is released, do what? Kill him. Ìjẹta yìí náà ni mo sì sọ̀rọ̀ kan lórí àwọn ọmọ ẹ̀yìn ànábì tí wọ́n lọ pa ẹnìkan tànábì fọwọ́ àti ẹsẹ̀ wípé ẹ̀jẹ̀ ó wà lọ́rùn yín, kò sí lórí mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ̀ wojú àgbàgbé bóyá àwọn èèyàn ti fún mi lésì question tí mo béèrè. Ṣé bó ṣe ń practice Islamic religion yìí, ṣé bí ànábì Muhammadu sallallahu alayhi wa sallam, ṣé bó ṣe ní pé kí ẹ̀sìn Islam kó máa run lélẹ́yìí? Ẹ jọ̀ọ́, kẹ́kàn wo ènìyàn ẹlẹ́ran ara bíi tí yín ṣùṣùṣùṣù, kẹ́kàn bẹ́ lórí, kẹ́kàn pádànù, kẹ́kàn ṣe bó ṣe wù yín, kẹ́dẹ̀ tó wá máa gbé nílẹ̀ wọn, kẹ́dẹ̀ máa sọ pé kò sí nǹkan tí wọ́n máa ṣe sẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀sìn Islam ní ẹ̀kọ́ ẹ̀sìn Islam lélẹ́yìí? Mo fi Ọlọ́run bá mo fi bẹ̀ yín. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, torí mo mọ̀ pé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn mùsùlùmí nílẹ̀ Yorùbá. Mo gbàgbọ́, mo nígbàgbọ́ bẹ́ẹ̀. Now, Dayọ̀ Ògúnlẹ̀yẹ, wọ́n ní ẹkú ètò bàbá ìjìnlẹ̀, ẹ ṣé gan-an. Wọ́n ní ẹkú ọ̀rọ̀ ìlú, Yorùbá nation come to stay. Ìyàwó ọjọ́rọ̀ Elizabeth, wọ́n ní olóòtú, ẹkú ètò ìjìnlẹ̀ Marcus, bàbá òní, bàbá onírùngbọ̀n túwẹ́túwẹ́, ẹ ṣeun. Mofolúwakẹ́ Olúgẹ̀, ìyàwó, ẹ ṣeun púpọ̀. Wọ́n ní ẹkú àìkí, ẹkú àìkí bàbá ìjìnlẹ̀, ẹ ṣeun fún ọ̀rọ̀ tí ẹ mú ẹnu lé nípa ti bàbá Ọbásanjọ́. Dájúdájú, nǹkan tí àwọn àti ìjọba Gẹ̀ẹ́sì tí ó pè wọ́n sí ìpàdé. Ìyàwó Grace, wọ́n ní ẹ kú àṣálẹ́ brọ́dà mi ọ̀gbẹ́ni Ògúnjìmí Marcus àti gbogbo àwọn ọmọ Yorùbá tọkàntọkàn ní gbogbo àgbáyé. Ìyàwó Grace Olùṣòtọ́ Àlè, wọ́n ní leaders and elders of Yoruba land are worse more than Fulani. They are all criminals, evil and cruel human beings, but they will live to regret every bit of their action. Ìyàwó Dayo Ògúnlẹ́yẹ, wọ́n ní they are all evil, my brother. Abimitan, thank you so much. Ìyàwó Amúfolúwakẹ́ Olúgẹ̀, wọ́n ní nǹkan tí wọ́n jíjọ fi ẹnu kò sí nìyẹn. Bàbá Ọbásanjọ́ fẹ́ràn láti máa identify pẹ̀lú Mandela, ṣùgbọ́n èrò inú ti Mandela jẹ́ fún ìṣerere àwọn South Africa, ṣùgbọ́n èwo ni ti bàbá yìí atókùnmákù tó mọ̀nà ọ̀run tí ò lọ. Queen Show, wọ́n ní I agree with you, we need to deal with the useless Yoruba leaders before we deal with Fulanis. Yàwá Dayo Ògúnlẹ́yẹ, wọ́n ní at what age, for God's sake, this man called Obasanjo should go and rest. Bàbá Adégòkè Àkànní, capital no. Olóòtú, ẹ ṣeun púpọ̀. Adeleke Ganiya tó ní ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀mí Ọládìméjì, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ kú iṣẹ́, ẹ ṣeun púpọ̀, bàbá wa Adégòkè Àkànní. Wọ́n ní capital no. Ìyẹn ni wípé nǹkan tí ẹ̀sìn Islam kọ́ wọn kọ́ leléyìí. Mo mọ̀ pé ẹ̀sìn Islam ò sọ bẹ́ẹ̀, torí ìyàwó tí mo fẹ́ sílé, mùsùlùmí ni. Kódà tí ò bá kírun, èmi máa ń fẹjọ́ ẹ̀sùn yẹ́ ẹ̀ pé, "Màmá, èmi kọ́ ni mo ní kọ́ ọmọ yín má kírun o." Bàbá wọn lọ Mẹ́kà, ìyá wọn ti lọ Mẹ́kà lẹ́ẹ̀mejì. Ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn yìí lọ́dọ̀ tiwa ni, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ará abí yìí, ẹ̀sìn jàgídíjàgan, nítorí ẹ̀ la ṣe ń pè wọ́n ní ẹlẹ́sìn ìmọ̀le. Ẹ̀sìn mùsùlùmí ò kì í ṣe ẹ̀sìn ìmọ̀le, ṣùgbọ́n bí wọ́n ṣe mú yìí, wọ́n mú kólekóle, torí ẹ̀ ni àwọn èèyàn ṣe ń pè wọ́n ní ẹlẹ́sìn ìmọ̀le. Torí náà mo ṣe ń pariwo pé ẹ̀yin Yorùbá tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, àánú yín ṣe mí. Infidel ni wọ́n pè yín, káfèrí ni wọ́n pè yín. Tẹ́ ẹ̀ bá jẹ́ ká dìde, a ní láti bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú àwọn tí wọ́n pera wọn lólórí yìí. Ká fi èèyàn méjì ká kàn fi ṣe example, èèyàn méjì ká fi ṣe example. Bóyá kẹ́kọ̀ọ́ wò pé ókè o, a fẹ́ pa wọn, akànfokùn sí wọn lọ́rùn, àsọ wọn mọ́ mọ́tò, àbẹ̀rẹ̀ sí ní wọ́ wọn kiri ìgboro. Nígbà tá a bá fi èèyàn méjì tá a bá fi ṣe example láàrin wọn, wọn á sit tight, torí kẹ́yìn kò mọ̀ mọ̀ kókò máa kó àwọn ènìyàn pé ẹ máa lọ sóko ẹrú torí kẹ́mi lè gbádùn. At the age of 84, Ọbásanjọ́, tó o bá kúrò, ò jẹ́ díjú kó tẹ̀ díjú, kó o kàn wò pé àbí kó kàn gbéra ẹ lọ sínú wò, àbí kó o gbẹ́ burial ground ara ẹ, graveyard, kó wá ní, "Ẹ̀yin ọmọ mi o, ẹ jọ̀ọ́, ẹ kàn gbé mi sínú pósí, ẹ wá gbé mi sínú graveyard yìí, ẹ da slab, ẹ dábò mi lórí fún ìṣẹ́jú 5, ẹ má dípa o," kó o wá wo bó ṣe ń rí lára ènìyàn.
Magana bai da hankali
Only that that he is not mentally sound does not arise.
Ba ta taso ba. To bai da hankali duk bai da
Okay, he is not mentally sound and he didn't see anyone to insult but the prophet of Allah. Nígbà tí èèyàn bá jókòó, tó bá jẹ́ pé wèrè wèrè, kò sí nǹkan tí wèrè ò lè sọ. Ẹni tí wọ́n sọ yìí, òun náà lẹ́rí picture lẹ́yìn yẹn. Ẹ jọ, is this a normal man? Nígbà tí wèrè, tẹ́ ẹ bá ní wèrè torí pé ó sọ̀rọ̀ sí ànábì, ẹ wá ní kí n pa á, wípé tó bá jẹ́ wèrè, kò yẹ kó sọ̀rọ̀ sí ànábì. Wọ́n ní èèyàn ò sí ní right sense of mind ẹ̀. Ah, ó mà ṣe o, ó ṣe o. Àwọn olórí wa nílẹ̀ Yorùbá yìí, ó ṣe gan, ó ṣe gan.
Wanda ya zagi sai manzon Allah. Mu ma ba mu da hankali an taɓa annabi.
Ó ti sọ, ó ní we are also mentally ill when the prophet is insulted.
Don haka duk irin mu bai da hankali ba mu da an sakai ku kashe shi.
As soon as he is released, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, as soon as he is released, kill him. Kill, do what? Kill him. Bí wọ́n ṣe pass, wọ́n ti pass judgement gbogbo àwọn olórí ilẹ̀ Yorùbá. Ẹ lọ kọ sílẹ̀ lẹ́ni, ọjọ́ tí kálukú wọn máa kú, ó ti wà wájú wọn, ó ti wà wájú wọn. Mò ń sọ fáwọn èèyàn wípé NDA tí wọ́n attack, those people tí wọ́n attack ń bẹ̀, ẹ má kàn rò pé lásán ni. Àwọn tí wọ́n ń terrorize Boko Haram, àwọn tí wọ́n rò, tí wọ́n mọ̀ wípé àwọn eléyìí wọn kì í ṣe ẹran rírọ̀, àwọn ni wọ́n lọ attack ń bẹ̀. Ṣe rí Fúlàní kankan lára wọn? Àwọn wèrè yóò dé sùn kó jókòó, kó tẹ̀ rórí ara wọn wò. Wọ́n dẹ̀ pèrè àwọn lólórí, kó tẹ̀ jókòó, kó worí ara wọn pé ǹjẹ́ kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ṣó normal ṣá?
Kuma ba shi ɗaya ba, duk wanda
And not just him, anyone that insult the prophet of God, kill him. Nínú mosque ni ọ, wọ́n ní kẹ́ ẹ wàásù fáwọn èèyàn kí wọ́n yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ìwọ wá ń kọ́ àwọn ènìyàn bí wọ́n ṣe máa máa dẹ́ṣẹ̀. And you call yourself a prophet of God? Are you a prophet of God or you are mentally sick? You are sick upstairs.
Ya taɓa manzo Allah ku kashe
Irú àwọn yìí ni àwọn olórí yín ní ká ẹ máa tẹ̀lé.
shi. Bai da hukunci ko Bello ya bai
There is no other punishment than being killed.
Taɓa manzo Allah bai da hukunci illa kisa.
If a Muslim insults the prophet, even if he says he has repented, that is between him and Allah. If a Muslim insults the prophet, Even if he says he has repented, that is between him and Allah. But when Boko Haram kill people, when Boko Haram insulted the government, when Boko Haram perpetrated evil, tí wọ́n láwọn repent, ẹ absorb wọn mọ́ra yín, kẹjọ máa dà lóru. This man is a terrorist. Ẹ jọ, ní Western world, ṣé èèyàn kan lè gbé jáde sọ lẹ́nu báyìí in America, in UK, in Canada, in Australia, in New Zealand, in Europe, kéèyàn kan wá gbé jáde lẹ́nu sọ báyìí pé kill person? Even ní Turkey ibi tá a wà yìí, as a Muslim country, kò lè ever ṣẹlẹ̀. Wọ́n á ti mú kíákíá ni. Má ba ìlú jẹ́ mọ́ wa lórí, má tú ìlú ká mọ́ wa lórí. If anybody offended us, offended Allah, wọ́n á ṣe ìdájọ́ ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. You don't need to take law into your hands.
Amma dai sai mun kashe.
But for we, we must kill. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, network yẹn ló dáa. Ẹ máa gbọ́ o. Ó ní if a Muslim insults the prophet, ẹ máa gbọ́, even if a Muslim, even if he says he has repented, that is between him and Allah. Ẹ máa gbọ́ o. Ó ní but for we
Ko ya ce ya tuba, wannan tuba ce tsakani ne da Allah, amma dai sai mun kashe shi.
Ṣẹ́tìrì? But for us, we must kill. We must kill, which means they are so delighted in killing. Wọn ò rí nǹkan tó wrong nínú killing. Ẹ wo major yẹn, wo bí wọ́n ṣe pa wọ́n pa tó, wọ́n tún shoot ẹ̀, wọ́n dẹ̀ ṣe fídíò, wọ́n dẹ̀ release. Àná àwọn wèrè kan dẹ̀ sì jókòó tó sì ń pera wọn lólórí yín. Ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ ntàn yín, ẹ̀ lólórí o, ẹ ní olórí kankan. Ìyá wa Fọlákẹ́ Ayékòótọ́, wọ́n ní, "Thank you, sir. We need to deal with the leaders. Islam did not teach us like that. I am a Muslim." Ẹ ṣé gan, ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ fún ìtọ́nisọ́nà yín mà. Ìyàwó Ọláyínká Àdùkẹ́ Àdè, ẹ ṣeun púpọ̀ mà. Wọ́n ní ẹ kú ètò olóòtú. Wọ́n ní Yorùbá ò ní olórí rárá. Bàbá wa Adégòkè Àkànní, it's not their fault, it's our leaders doing you rubbish until we start treating their fuck off. Yàwó Ọjọ́ra Elizabeth, bẹ́ẹ̀ ni, orí ẹ̀ ti dàrú. Ìyàwó Ọdúnṣànyà Bọ́lá, wọ́n ní, "Good evening, Baba Marcus, good job. Yorùbá nation has come to stay." Ọlá Ṣọwọ́bí, wọ́n ní ẹ̀kọ́ ètò. Ìyàwó Adáyọ̀ Ògúnláyẹ̀, wọ́n ní it's not possible because Nigeria is a lawless country. Also, these Fulanis believe that no one will do anything to them, but we must kill. That is the only language they understand: to kill, to kill and to kill, and after that is to destroy, then taking over. Àwọn olórí wa dẹ̀ jókòó, wọ́n dẹ̀ ń ta, wọ́n dẹ̀ sọ pé Nigeria is indivisible. Ayé, anyway, má jẹ́ ń ṣépè lálẹ́.
Bai da hankali ya sanya ta ya sau waya.
He is mentally and bought a phone, bought data and also opened a Facebook page.
Bai da hankali ya sanya sau data. Bai da hankali ya sanya buɗe shahin Facebook. Bai da hankali ya san da an kayo mai ya goge. Don mahaukaci ka waɗanga abubuwa da kun gane ku kashe shi.
Once you see him again, kill him. Ẹ mọye ìgbà tó ti mention kill, kill, kill lẹ́ni. You know how many times tó ti mention it?
Da an sa kai ku kashe shi. Kwata kun ba
When he is released again, kill him.
shi ɗaya ba, kwata manzo Allah ku kashe shi. Babu wani
There is no punishment for insulting the prophet rather than killing.
hukunci ga zagin manzo Allah illa kisa. In ka tubu, wannan tsakaninka da Allah can.
If you repent, that is between you and Allah over there. He likes, he accepts. We, here we are told to kill you. He likes, he accepts. We, here we are told, here we are told to kill. Wọ́n sọ fún pé ẹ̀sìn Islam sọ pé káwọn pa ènìyàn. Èèyàn tí wọ́n ò lè dá.
In ya ga dama ya ga, amma dai muna an ce mu kashe ka.
Congregation shouting, "We must kill him." Ṣé ti gbọ́?
Gbogbo àwọn congregation yẹn ló sọ pé, "We must kill him, we must kill him."
Ko taɓa manzo Allah, ku kashe shi.
Anyone that saw the prophet of God, kill him. Ó ti sọ̀rọ̀ kill, kill, kill lórí this 3 minutes video lẹ́ni, ó ti more than 10 times.
Kada ku tsaya faɗa ma hukuma.
Don't waste time telling the authority, just kill him. Now, I want us to learn a lesson here. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́, ó ní do not waste time telling the authorities, just kill him. But lọ́dọ̀ tiwa, a máa rí àwọn tí wọ́n gbé, tí wọ́n kó àwọn èèyàn sínú mọ́tò. A máa pariwo, ẹ ti rí wọn o, ẹ̀wọ́ títí dé o, àwọn Fúlàní o. A máa sọ fún àwọn ìjọba yín, ìjọba, ẹ gbà wá o, Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ dìde sí wa o. Sanwó-Olú tó yẹ pé ó ti sanwó, wọ́n ti sanwó okú yín fún òun lẹ wá ń pariwo fún. Ẹ máa rí àwọn tí wọ́n pa àwọn èèyàn ní oko yín, tẹ́ ẹ dẹ̀ máa dá wọn mọ̀. Ẹ sọ pé ìjọba, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, wọ́n ti pa wá tó. They will continue to kill you. They will continue to kill you until you are ready to save yourself, you are ready to free yourself. If you are not ready to free yourself, they will continue to kill you. That's just the bitter truth, whether you like it or not. Olelesi, do not waste time telling the authorities, just kill him. Ẹ má waste time láti sọ fún authority. Tẹ bá mọ ibi táwọn Fúlàní wà, ẹ waste wọn dànù, kò jù bẹ́ẹ̀ lọ. Do me, I do you, God no dey vex. Àwọn èèyàn tí wọ́n pa ní Jọ́ọ̀sì, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Kò sí. Àwọn tí wọ́n lọ kó àwọn sójà tí wọ́n pa ní NDA, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ wọ́n? Kò sí. So why are you waiting for the authority to come and save you? Àwọn authority jẹ́ pé àwọn gangan ni wọ́n ń tà yín. Why are you waiting for the leaders to come and save you in Yoruba land? Why are you waiting for the obas? Why are you waiting for the politicians?
A kashe ɗai. In ce ba ɗaukar doka.
They said you shouldn't take the laws in your hands, but he too, was he told to take crime in his hands? Ṣé ti gbọ́? Wọ́n ní they said you shouldn't take laws into your hands, but àwọn Fúlàní yìí, eh? Were they told to take crime into their hands? I don't know. They just commit crime and go scot free. Àwọn dẹ̀ máa sọ fún ẹ pé don't take law into your hands. Buhari ó wá sọ fún pé it's a crime, don't take arms or guns to defend yourself against the bandits. Ìyẹn ni pé ẹ dúró o, ẹ ṣáà dúró síbẹ̀, ẹ káwọ́ yín mú, ẹ káwọ́ gbéra báyìí, àbí ká ẹ káwọ́ sẹ́yìn, ká ẹ dúró kán pa yín, ẹ máa wò wọ́n ràn, ẹ máa wò wọ́n níran lọ o.
A hannu to ci ko mutum an ce ya laifi ga hannu. Yawwa. Haji babu wani
There is no other punishment rather than killing the person. Kill again.
Hukunci, ba wani tawili da wani zai da ka zagi manzo Allah, hukuncin kisa. Ko limamin Makka ya zagi
Even if the Imam of Mecca insult the prophet, he will be killed. Not to talk of an idiot.
manzo Allah, hukunci ne kisa. Balle wani ɗan iskan banza. Don haka ku yi tsayin kunan tarbiyyar nan da shi.
Stand strong with what Danfodio taught you. Stand strong with what Danfodio taught you. Kí ni Danfodio, kí ló kọ́ wọn? Ẹ pa wọ́n, ẹ ṣe wọ́n ṣìbáṣìbo, ẹ gba ilẹ̀ wọn, ẹ jẹ gàba lé wọn lórí. Ó tán, nǹkan tí Danfodio kọ́ wọn nìyẹn. Ọbásanjọ́ dẹ̀ jókòó síbì kan, ó dẹ̀ sọ wípé Nàìjíríà ò lè divide. Ọbásanjọ́, ah, ó ṣèyí tán, kò sí wàhálà o.
Dan Hudu ya yi muku. Mu alhamdulillah kakannin
For us, our ancestors are fighters.
mu mujahiduna ne. Kuma jihadi
And jihad is in our mind. Ṣótó, jihad is in our mind. Kò sí nǹkan míì tí wọ́n fẹ́ ju jihad. Tó ń bá dẹ́ṣẹ̀ ní o, jihad làwọn ṣe. Wọ́n pààyàn ní o, wọ́n ṣe jẹ́, wọ́n jà fún jihad. Wọ́n rape ìyàwó ẹ̀, jihad ni. Òní wọ́n ń try láti pursue. Ẹ̀dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ ń wòran bẹ́ẹ̀.
Nan cikin zukatan
Kí ni jihad? Ẹ jọ̀ọ́, ẹ̀yin Muslim tẹ́ wà lórí ètò lónìí, ẹ bá wa sọ fún wa, kí ni ìtumọ̀ jihad? Ṣé pípààyàn ni jihad ni wọ́n pè ní jihad ni, àbí kí wọ́n pèsè fún àwọn aláìní? Kò yé mi tó dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa là kó yé wa, torí mo mọ̀ pé Yorùbá, Muslim Yorùbá ń wà advance gan. Wọ́n dẹ̀ wà wọ́n live modern days life tí ò kì í ṣe wípé kínní wọ́n cherish the life of their fellow human being. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, kí ni meaning jihad gangan?
In kana son ka san mujahiduna hake.
If you want to know we are fighters, insult our religion.
Muke taɓa addini ha gani. Taɓa addini. Don hakan ga babu wani kuma babu compromise, is uncompromising. Taɓa manzo
Uncompromising. What you want to do is what we are going to do.
Allah kisa ne.
Now, ẹ̀yin èèyàn wa. Yes, let me go back. It's uncompromising. Babu compromise. Ọbásanjọ́ wà ń bẹ̀ o. Àwọn olórí burúkú, àbúrò somebody, bàbá olóṣì. Ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Yàwá Grace Olùṣètò, wọn ní they can kill, but that should be among themselves and not others, other tribes or citizens. Senseless fellows look at him like a monster. No other language rather than kill him. What an heartless, cruel fellow. Yàwá Jọra Elizabeth, tí a bá múra wọ́n, tí a ò bá múra wọ́n ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá. Yàwá Rachel Ogunrẹ̀mí, wọ́n ní, "Well done, Mr. Marcus. God bless you for speaking the truth about what is happening in our land. The Lord will take us to our promised land. Oòduà has come to stay." Orílẹ̀-èdè kan, àwọn orílẹ̀-èdè méjì kan wà tí mo fẹ́ fi ṣe àpẹẹrẹ fún wa lónìí. Inú mi máa dùn lónìí tí wọ́n á yẹ pé Ọbásanjọ́ tiẹ̀ lè jókòó, tó bá jẹ́ wípé ó ń rorí ara ẹ̀ wò wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí ṣó normal ṣá. Inú mi ìbá dùn lónìí kó kàn tiẹ̀ tẹ́tí sí fídíò, kó kàn gbọ́ ìṣẹ́jú 5 péré nínú ẹ̀. Àwọn orílẹ̀-èdè kan wà tó ti jagun ní West Africa yìí, ní gúúsù Áfíríkà tí ò jìnnà rárá, òní máa fi ṣe àpẹẹrẹ. Àkọ́kọ́ orílẹ̀-èdè ní Liberia. Kí ni population Liberia? 2 million ní population Liberia. The other country tí mo tún fẹ́ fẹnubà, mo fẹ́ mẹ́nubà, òun náà ni Sierra Leone. Sierra Leone also is a small country. Kí ni nǹkan tó fàjà ní Sierra Leone? Kí ló fàjà ní Liberia? The same thing náà ló fàjà ní Sierra Leone àti Liberia: greediness, ẹlẹ́yàmẹ̀yà, ìmọ̀tara ẹni nìkan, ojú kòkòrò, olè tó kún fún àwọn olórí yìí tó wà lọ́wọ́ wọn, ìfipámúnisìn látọwọ́ àwọn olórí, òun ló fa ìjà ní Sierra Leone àti Liberia. Ní ti Sierra Leone, àwọn tó wà nínú ìjọba nígbà náà, àwọn ní political party kan tí wọ́n pè ní APC. Ó jẹ́ ti pẹ́ táwọn APC ti ń jalè, bóyá ọ̀dọ̀ wọn gan náà ti borrow orúkọ yìí, APC. Wọ́n rule for decades. Ìgbà tó yá, tó di 1970s, wọ́n propound the law, wọ́n sọ Sierra Leone di one party country. One party country ni wọ́n sọ Sierra Leone dà. Nǹkan tí wọ́n gbìyànjú láti ṣe lónìí Nàìjíríà, until táwọn ọmọ orílẹ̀-èdè yìí dìde ni wọ́n tó tọwọ́ ọmọ wọn bọ́ṣọ. Now, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ni mo ní bá sọ̀rọ̀ lónìí. Nígbà tí Ọbásanjọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbésí ayé ẹ̀, lóòótọ́ ó jà nígbà civil war between 1967 and 1970. Ìgbà tó yá, ó di gbákejì ààrẹ ológun tí wọ́n dìtẹ̀ gbàjọba lábẹ́ àkóso olóògbé Murtala Muhammed. Ìgbà tó yá, Ọbásanjọ́ mà di ààrẹ lẹ́yìn oṣù 6 tó jẹ́ igbákejì ààrẹ nígbà tí wọ́n pa Murtala Muhammed. Èwo oríṣiríṣi nǹkan tí Ọbásanjọ́ ṣe ń gbà náà. Operation Feed the Nation, níbi tí ẹ máa ti mọ̀ pé Ọbásanjọ́ ò nífẹ̀ẹ́ ìlú yín, kò nífẹ̀ẹ́ yín lọ́kàn rárá, ìfẹ́ ara ẹ̀ nìkan ló ní. Operation Feed the Nation, gbogbo ilẹ̀ tó Ọbásanjọ́ gbà nígbà náà, Kí ló padà gbẹ̀yìn ẹ̀? Ọ̀tà Farm wà ń bẹ̀ o. Ètò gbà káàkiri orílẹ̀-èdè wà ń bẹ̀. Ó di ẹrù Ọbásanjọ́ di ọ̀la, ẹrù Ọbásanjọ́ di ọ̀la. Ọbásanjọ́ gbẹ́sẹ̀ lé gbogbo ilẹ̀ yìí pátápátá. Ìgbà Ali must go, ẹ jẹ́ ṣé ẹ gbàgbé pé ìgbà yìí náà ni Ọbásanjọ́ tó ní kí wọ́n máa pa àwọn protesters? Ẹ̀yin tẹ́ ẹ bá ń pe Ọbásanjọ́ ní elder statesman, Ọbásanjọ́ ń fi rẹ̀ wé, ó ń fi rẹ̀ wé Mandela. Ẹ jọ, Mandela, ṣé Mandela, ṣé ó dìtẹ̀ àwọn ènìyàn ẹ̀? Ṣé Mandela dalẹ̀ àwọn ènìyàn ẹ̀? Mandela fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ fún àwọn ènìyàn ẹ̀ ni. Ó fi ẹ̀mí ara ẹ̀, ó fi lélẹ̀. Ọbásanjọ́ at the age of 84, legacy wo lọ́básanjọ́ ti fi lélẹ̀ tá a lè fi wò pé this is a patriotic Yorùbá man? Flyover lọ́tà ń bẹ̀ yẹn, Ọbásanjọ́ ó wà ní power fún 8 good years. One, two, three, four, five, six, seven, eight. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ gbáko, yàtọ̀ sí èyí tó lò lọ́dún 1970s. Kò lè dá títì tó kọjá níwájú ilé ẹ̀, kò lè dá ṣe. Títì tó tiẹ̀ jáde tó yà láti ojú títì tó lọ sí Yànàyẹ́sí dé Ọ̀tà Farm ń bẹ̀ yẹn kò pé 1 kilometre. Ọbásanjọ́ ò ṣe é. Ṣé ẹ gbàgbé tó ṣe fúnlẹ̀ Yorùbá lọ́dún 1979? Ṣé ẹ gbàgbé nǹkan tó ṣe fún ìyá Fẹlá Aníkúlápó? Ẹ̀yin tẹ́ ẹ pé Ọbásanjọ́ ní elder statesman, you are just deceiving yourself. You are deceiving yourself. Now, lọ́dún 1979, gbogbo wa la mọ̀ pé Awólọ́wọ̀ ló win election, ṣùgbọ́n ó gbé ogún ló tà fún aráàta, ó gbé e lọ fún wọn. Ó yá, ẹ gbà. Ìgbà tọ́wọ́ ẹ̀ òkúkú mọ́, ìgbà tí wọ́n pé bàbá Awólọ́wọ̀ gan, àwọn gan náà ò dákẹ́ kán mẹ́nu kán ṣe ní mẹ́nu mẹ́nu tó sọ wípé àwọn tí wọ́n wà ṣáájú àwọn làwọn máa probe. Ṣé ń dì í gbogbo atrocity tí Ọbásanjọ́ gan tó ti ṣe, tó ti commit gan lẹ̀ Yorùbá? Ṣé àìgbàgbé June 12, 1993, nígbà tí Ọbásanjọ́ ń sọ, tó ń sọ̀rọ̀, ó kọ́kọ́ sọ̀rọ̀ pé nǹkan tí wọ́n ṣe ò dáa, ṣùgbọ́n ńgbà tí wọ́n sọ fún wípé wọ́n máa fi jẹ interim government president, kíá ló yí òun padà. Ó ní Abíọ́lá kò kí ń ṣe mẹ̀sáyà wa. Abíọ́lá ń ṣe mẹ̀sáyà wa, Abíọ́lá ń ṣe mẹ̀sáyà wa. Wọ́n ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, níṣojú ẹ̀mí wa báyìí wọ́n pa Abíọ́lá sínú ọgbà ẹ̀wọ̀n. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ Abíọ́lá lẹ́ni ó ti wọ ọmọ àlè, ẹni tó yẹ kéèyàn máa ká máa gbé gẹ̀gẹ̀gẹ̀ ńlẹ̀ Yorùbá lónìí ni àwọn ọmọ Abíọ́lá, ká tẹ̀ fi ṣe ẹ̀san nǹkan tí bàbá wọn fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá àti Nàìjíríà ńgbà náà. Ṣùgbọ́n yé Ọlọ́run o, bóyá Ọlọ́run ò fẹ́ kí Nàìjíríà wà papọ̀ mọ́ lọ́lọ́run ṣe jẹ́ kí ọba Abíọ́lá kó fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ tí wọ́n pàdánù. Now, ìgbà tó di ọdún 1999, Ọbásanjọ́ padà débẹ̀ lóòótọ́, ṣùgbọ́n nínú ọdún 8 tó Ọbásanjọ́ lò, kí ló ṣe fúnlẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó Ọbásanjọ́ gangan ṣe fúnlẹ̀ Yorùbá? Kò ṣe nǹkan kan tó níláárí fúnlẹ̀ Yorùbá. Kò dẹ̀ surprise mi, ẹ̀yin èèyàn wa, torí nǹkan tí a bá ní la lè fúnni. Ẹni tí ò ní láárí kò lè fúnni ní láárí. Ẹni tí ò ní láárí tó ní kó ẹ fún mi láárí sà, bó ló ti fẹ́ rí? Wọ́n ní o pàdé àgbà lọ́nà, o wá ń sọ wípé bàbá ẹ̀jọ̀ ẹ kọ́ mi lọ́gbọ̀n. Ta ló mọ̀ bóyá agọ̀gọ̀gọ̀ ló bá dàgbà? Who knows? Torí nǹkan tí Ọbásanjọ́ ṣe yìí, ó ti rí i tán. What else to need when he was coming there? In fact, àwọn lesson tó ti rí kọ́, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ ńlá fún kó tún ìgbésí ayé ẹ̀ àti ìgbésí ara ẹ̀ kó tún ìtò. Lọ́dún 1999, ṣó gbàgbé ni? ₦20,000 ló kù sínú account ẹ̀. No, Ọlọ́run wá bẹ́ẹ̀ ṣe, wọ́n fi treasonable offence, wọ́n fi kàn ẹ́ tó yẹ pé wọ́n fẹ́ pa ẹ́ ni, wọ́n ti dájọ́ ọkú fún ẹ already. Orí wa bẹ́ẹ̀ ṣe, orí wa kó ẹ yọ. Kàkà kó o wá dìde, kó o wá tún ìgbésẹ̀ yìí, kó o tún tò ibi tó o ti ṣe, tó o ti ṣàṣìṣe, kó o tún yàn, kó o tún tò. Ìgbà yìí gan ló ṣẹ̀ṣẹ̀ wá jókòó wípé ẹ jẹ́ kúkú ba ayé ẹ̀ jẹ́ kí kúkú fọmọ́, kí kúkú fọ tán. Àbó ti gbàgbé pé ṣó o fẹ́ o fẹ́ o fẹ́ o fẹ́ o fẹ́.
Sọ fún ẹ wípé o máa lólé ayé pẹ́, wàá gbé sáyé, àbí o fẹ́ gbé sáyé? Now, bó o ṣe ń lọ síwájú ló ń padà sẹ́yìn, tó ń lọ síwájú tó ń padà sẹ́yìn. Ìwọ yìí kan náà ló wá ń sọ ọ́ sìn pé Nàìjíríà wà divisible, wípé àwọn èèyàn tí wọ́n plan láti divide Nàìjíríà máa fail. Ṣé nǹkan meeting tí wà àti àwọn British government ẹ jọ ṣe leléyìí, wípé Ọbásanjọ́, gbogbo àwọn atrocity tó ṣe láti mọ̀, mo mọ̀ pé wọ́n lè ṣe bẹ́ẹ̀, torí nǹkan tí wọ́n ṣe fún Nnamdi Azikiwe lélẹ̀ lọ́dún 1953, tí wọ́n ṣe fún Nnamdi Azikiwe lọ́dún 1959, 58, òun lélẹ́yìí, the same thing. Bó ṣe lọ bá Nnamdi Azikiwe ṣe meeting lọ́jọ́ kìíní àná lélẹ́yìí. They held a meeting with Nnamdi Azikiwe, threatened him wípé gbogbo atrocity tó ti perpetrate, àwọn máa tú, àwọn máa gbọ̀n, àwọn máa tú àṣírí ẹ̀ síta. Ó lè jẹ́ nǹkan tí wọ́n ṣe fọ́básanjọ́ lélẹ́yìí náà ṣe bá ṣe meeting recently, tó sọ pé we know you know we know your secret and we are going to show it to the rest of the world. Táwọn afọ̀dà awọ́ ẹ̀ pé òkè wọ́n wá sọ fún Nnamdi. They know Nnamdi Azikiwe was brilliant, was politically sound. Kò kí ń ṣe ẹgbẹ́ àwọn northerners. They know that, they knew that, but wọ́n wò pé kí ni nǹkan tá a lè fi tákù Awólọ́wọ̀, ní nǹkan tá a lè fi tákù Awólọ́wọ̀ kò sí ju wípé now tí Nnamdi Azikiwe bá wà lọ́tọ̀, tí eastern part of the country bá wà lọ́tọ̀, western wà lọ́tọ̀, àwọn north wà lọ́tọ̀, kò sí bí north bó ṣe lè defeat wa láéláé. Wọ́n ṣe wá sọ pé ókè o, àwọn north yóò dẹ̀ lè rule orílẹ̀-èdè. And this is what is happening. This is what you and I tá à ń witness lẹ́ni. Wọ́n wò pé ókè, ẹ jẹ́ kí Ahmad, wọ́n pe Awólọ́wọ̀, wọ́n bá Awólọ́wọ̀ sọ̀rọ̀. Awólọ́wọ̀ ní láyé òun ò lè gbórí òun sí àbí àwọn north, òun fẹ́ dúró gedegbe ni. Òun wá lọ pe Nnamdi Azikiwe. Wọn ò kúkú rí bàbá mú, wọn ò rí bàbá Awólọ́wọ̀ mú, wọn ò rí atrocity kankan, wọn ò rí ẹ̀sùn kankan kà sí lẹ́sẹ̀. Wọ́n pe Nnamdi Azikiwe, wọ́n bá Nnamdi Azikiwe sọ̀rọ̀. Nnamdi Azikiwe kọ́kọ́ yarí. Wọ́n wá sọ pé ọ̀gbẹ́ni wá ń bí, ṣó mọ̀ pé a mọ àṣírí ẹ? Tó o bá kọ̀ báyìí kàṣà báyìí káwòdì, gbogbo eléyìí la mọ̀ pátápátá. Bó ṣe rọra wálẹ̀ nìyẹn o. Òun ló ṣe wá lọ liaise pẹ̀lú Ahmadu Bello before the independent tó fi jọ lọ. At the end of the day, èṣù tapo sí kí n ríran wò lọ́dún 1966. Ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀, Igbo massacre tó pa wọ́n lọ bí ilẹ̀ bí ẹni. Now, ẹ̀yin èèyàn wa, ẹ wá jókòó síbì kan, ẹ wá wò wípé nǹkan rere kan máa tinú ìgbésí ayé Ọbásanjọ́ jáde láéláé. Ẹ lọ wò látilẹ̀. Mi ò sorry láti ṣe, mi ò sorry láti sọ, Ọbásanjọ́ is ready to kill everybody láti lè satisfy selfish interest ẹ̀. Díẹ̀ ló fi yàtọ̀ sí Tinubu, ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin òun àti Tinubu. They can do anything, everything possible láti make sure wípé orílẹ̀-èdè ó di ti Fúlàní, káwọn máa gbé ìgbé ayé ìrọ̀rùn lẹ́yìn tí wọ́n ti kú tán. Ọbásanjọ́ pátápátá, pẹ̀lú ọdún tí wọ́n lò wá lọ́dún 5, ọdún 6, ó pẹ́ jù wá lọ́dún 10 sí i. Kí ló wá fẹ́ lọ jábọ̀ fáwọn onílẹ̀ ńgbà tó bá débẹ̀ tán? Lóòótọ́ mo gbogbo wa pé gbogbo yín ẹ̀ mọ̀, ẹ̀ believe nínú restoration o, that is life after death, and you call yourself a pastor. Ṣó ti gbàgbé? Ṣó ti gbàgbé pé o lọ fún pastoral course after tó o kúrò lórí oyè? You believe that there is life after death. Now, kí ni nǹkan tó o fẹ́ fi jíyìn fún Ọlọ́run tó bá jẹ́ lóòótọ́ ló gbàgbọ́ wípé Ọlọ́run wà, wípé church tó ń lọ, àwọn pastoral course tó lọ ṣe, nǹkan tí wọ́n kọ́ ẹ ní seminary school, tó o bá gbàgbọ́, kí ni nǹkan tó o fẹ́ lọ jíyìn fún Ọlọ́run gbà tó o bá débẹ̀ tán? Pé mo pa àwọn ènìyàn mi o, mo ta àwọn ènìyàn mi o. Àbọ̀ mo pé ẹ̀mí kan tó bá lọ nílẹ̀ Yorùbá pẹ̀lú statement ẹ lásán, ẹ̀mí kan tó bá kú, ẹ̀jẹ̀ ẹni ẹ wà lọ́rùn ẹ, ẹ̀jẹ̀ ó wà lọ́rùn ẹ. Yàwá Grace Olùṣètò wọn ní happy rest and happy weekend to you, my warrior Ogunjimi Marcus, and everyone on board tonight. Let us be of Good courage. Oh, watchful preparing and working towards it. Adeleke Ganiat, wọ́n ní ẹ kú iṣẹ́ ọpọlọ. Ìyá wa ẹ, bàbá wa Adégòkè Àkànní, can you imagine now? We need to act fast with these people called useless leaders. Ìbùkún Ògúnfẹ̀yìntìmí, wọ́n ní the doctors here earn twice more than the MP here, but in Nigeria, politicians earn big time than the doctors. We need doctors to be paid like politicians because our is indeed ASAP to save your lives. Ah. Ẹ jẹ́ ká wá kúrò ńbẹ̀ yẹn, èèyàn wa. Ẹ jẹ́ ká wá lọ sísàlẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sísàlẹ̀. Mò ń bọ̀, mò ń bọ̀. Where is that? Ẹ má bínú o pé ẹ rí mi wò. Mò ń try láti jẹ́ ká lọ sínú article lónìí torí àsìkò wa ti lọ. Let's go. Ṣé ká lọ sí article torí our time is fast spent. Okay, now you're welcome back. You're welcome back. Okay. Because of this.
But Your Excellency, let me just follow up on something in your opening remarks when you said you had spoken with the president and on a separate occasion, his handlers on a separate occasion. So, what was his response when you spoke to him about this?
Is anything wrong nínú àwọn question táwọn people yìí ń béèrè lọ́wọ́ governor yìí?
His response, Mr. President has a set mind.
Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, is anything wrong? Is there anything to against tó tiẹ̀ mention, tó mention, as in, kí ni kí n pè é, tó tiẹ̀ tó violent, tó as in tó faramọ́ violent statement nínú nǹkan táwọn people tí wọ́n béèrè?
His handlers on a separate occasion. So, what was his response when you spoke to him about this?
His response, Mr. President has a set mind. Let me tell you, I have spoken to him personally. And his outing public
Now, kí ló dé táwọn, ṣé àwọn governor yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé wọ́n tẹ̀ ń bá president sọ̀rọ̀ kátẹ̀ ní bó ṣì wà live? Ṣó ń bá sọ̀rọ̀ lóòótọ́ náà? Nígbà tó ń bá bá sọ̀rọ̀ tán, ṣé àwọn náà jókòó kó digest nǹkan tó ń bá wọn sọ? Ok, nǹkan tí wọ́n bá president sọ yìí, ǹjẹ́ ṣé ó jọ mọ́? Ok, báwo ni wọ́n ṣe ń pa àwọn ènìyàn wa o? Ẹ̀ ń kó àwọn ènìyàn wa, wọ́n pa àwọn ènìyàn wa, wọ́n fi nǹkan jẹ ọkọ. Ṣé wọ́n tiẹ̀ sọ níwájú president rí? For crying out loud, tó ń bá sọ níwájú president, kí ni president fi reply wọn? Tí ó bá jẹ́ nǹkan tó fi reply ọ̀tọ̀ mi ló fi reply wọn, ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ jókòó kó rorí wọn lẹ́ẹ̀mejì pé, ah ah, nǹkan tó ṣẹlẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó normal? Ṣó normal? Àbí ṣé Ọbásanjọ́ tó ń advocate fún One Nigeria yìí, ẹjọ́, ǹjẹ́ ṣó ní opportunity láti meet Buhari one on one kó bá sọ̀rọ̀? Ṣé bó sọ̀rọ̀ rí sẹ́lẹ̀ pé Buhari ò kí ń gbàmọ̀ràn? Why now, all of a sudden, tí mind ẹ̀ wá change, tó wá change statement ẹ̀, Tó wá change, ó change mindset ẹ̀ instantly, just immediately, within how many weeks? Òbá bó bá lè ya kó ya abẹ́ǹtẹ̀ ìlú ọmọ aráyé. Yorùbá Kingdom TV, akínyẹ ẹ̀ṣẹ̀ púpọ̀ sà. Bàbá àròpọ̀rẹ́ àyọkúrò òbí ẹ̀ ní tẹ́ o, ẹ̀ ní ẹ̀ lágbàṣọ Ọlọ́wọ́n ọba àjọ máa délẹ̀ ìlérí ni. Huh. All right, now ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ọ̀tọ̀ governor tí mo respect, and I will continue to respect him because he stands for his people. Yes, wọ́n pa àwọn ènìyàn, wọ́n pa àwọn ènìyàn every day, yet he never gave up. He never gave up. I don't know why our governors, I don't know why our leaders are just being coward. I don't know why they are just being selfish. I don't know. Torí náà mo yẹn sọ fún ẹ̀yin èèyàn wa, a ní láti fi wọ́n ṣe scapegoat ẹ̀. Tá a bá fi wọ́n ṣe scapegoat, wọn ò ní desist from this barbaric act, including Obasanjo himself.
You spoke to him about this.
His response, Mr. President has a set mind. Let me tell you, I have spoken to him personally. And his outing publicly Also confirms what he told me. Mr. President believes that for peace to reign in Nigeria, there must be open grazing. There must be provision for cattle routes.
Now, ẹ̀yin èèyàn wa, mo kàn fẹ́, ó kàn ní kankan tó kàn wá sí mind mi tí mo kàn fẹ́ sọ. Ẹ jọ̀ọ́. Yes, nǹkan táwọn ará bí yìí tí wọ́n fi ibi tí wọ́n ti rí oúnjẹ òòjọ́ wọn leléyìí, iṣẹ́ tí wọ́n leléyìí, occupation wọn ni bí àṣà olóyìnbó. Yes, occupation wọn ni. Now, president àbí ìjọba Nàìjíríà, wọ́n ní a ò gbọ́dọ̀ fi ọwọ́ kan wọ́n, a ò gbọ́dọ̀ ṣe nǹkan tí wọ́n fi ibi tí wọ́n ti rí oúnjẹ òòjọ́ wọn, a ò gbọ́dọ̀ block ẹ̀. Now, farming, ibi oúnjẹ òòjọ́ àwọn èèyàn kan ni. E.g., for example, fún àpẹẹrẹ, Benue State, the basket food of the nation ni wọ́n pè é, àbí? Wọ́n wá da ẹran wọnú oko wọn, oko iṣu, wọ́n da ẹran wọnú oko ẹ̀gẹ́ wọn, wọ́n da ẹran wọ oko ànàmọ́, wọ́n da ẹran wọnú oko àgbàdo, oko ìrẹsì, wọ́n jẹ gbogbo ẹ̀rùn pátápátá. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti dí ọ̀nà ìjẹ wọn àbí wọn ò dí? And you are expecting these people not to fight back. You are expecting these people not to react. Bí Buhari ṣe sọ pé ẹ̀yin èèyàn, ẹ káwọ́ gbéra, ẹ jẹ́ kán pa yín, ẹ má defend ara yín, you don't have right to carry ammunition láti defend ara ẹ. Now, ṣé àwọn governor yìí, ṣé Ọbásanjọ́ ṣó jókòó kó ronú ṣá wípé ǹjẹ́ ṣé kìíní yìí make sense ṣá? Ṣó normal ṣá? Ṣó normal ṣá? Can we continue this way? Ọkọ nílò máa lọ lọ ẹ̀ kélégbèrègbè kélégbè òrègbè. Ẹ̀yin ọmọ Yorùbá, and I will continue to say it. N bá sọ̀rọ̀ lọ tí wá síwájú díẹ̀, màá tún dúró, màá tún sọ fún yín pé we need to defend our land, and the best way to defend is to attack. That is the best way to defend. If you don't want to lose your land, make sure you defend yourself. You defend your land, defend your people, and the best way to do that is to attack. And who do we attack first? Let us start from home. Attack your leaders, because they are the ones tí wọ́n enslave yín. This is a man that stands for his people. He stands by his people, and he will continue to stand with them and stand by them. Ẹ wo governor Imo State, olórí burúkú wèrè. Àwọn governor southern part of the country said, "We are going to make law and we are going to ban open grazing." That stupid, idiotic Imo State governor now ó ti turn back. Ó ní open grazing is not banned in Imo State. Ó bà yé àwọn ènìyàn ẹ jẹ́ láti lè fi tún àwọn ará ọ̀tá ṣe. You sold your people and you think that the buyer will trust you. Never. Wọn ò ní ever trust ẹ láéláé. Wọ́n ti kó ammunitions, armor tank, wọ́n kó lọ sí east nsìn. Àwọn bandits tó lọ attack NDA, wọ́n fi wọ́n sílẹ̀. Ọbásanjọ́ jókòó síbì kan, ó ẹnu ẹ̀ bí ẹnu ìnàkí yẹn, ó gbé lọ́wọ́ níbi. Anyway, ẹ jẹ́ kí n sì believe pé rumour ṣì níná, because I need to get the video. Tó bá jẹ́ lóòótọ́ ló sọ bẹ́ẹ̀, but out of rumour, out of truth díẹ̀ máa wà mẹ́. Tó bá jẹ́ lóòótọ́ ló sọ, tó bá jẹ́ lóòótọ́ ló sọ, á jẹ́ pé orí ẹ̀ ò pé, orí ẹ̀ ti bóyá abẹ́rẹ́ sójà tó gbà, abẹ́rẹ́ ẹ̀ ti ń ta sí lọ́pọlọ. If it is true, tó bá jẹ́ lóòótọ́ ló sọ ni o. So now let's continue pẹ̀lú my lovely governor.
There must be provision for grazing areas. And according to him, Mr. President feels that those grazing areas that were enacted, especially in the northern states, and cattle routes, those who have encroached on it, because I raised it with him, and he insisted that those who have encroached on it should be relocated. And that
Ṣe ti gbọ́? Which means pé ṣe rí àwọn tí wọ́n ń pa, wọ́n believe pé orí ibi grazing wọn ni, so we need to relocate them. Where do you take them to? ND ṣe NDPP camp, ẹbí NDD camp, NDD camp ní relocation ibi tí wọ́n máa kó wọn lọ.
Ṣó make any provision? For crying out loud, this modern day era, this modern day era.
Was why I told him that, look, we are no longer in the 50s. We are no longer in the 60s because the population have overgrown the land what we have. Land is not increasing. But today, we have over 200 million people compared to the less than 40 million we had in the 1950. So there is no way we can talk about open grazing. In my state, for instance, there is no land for open grazing, but there is land for ranching. And this is the global best practice. If we accept this, this problem will be over. And that is why most of my colleagues, in fact, the entire of my colleagues, irrespective of their party affiliation from the South, accepted that, look, the way to go, it is ranching. Most of the states in the North have also accepted that, look, the way to go, it is ranching. And I have recommended to Mr. President and his handlers that, look, just like we subsidize agriculture and provide subsidy for fertilizer and all that, we can do the same thing for herdsmen because ranching, it can be a little bit expensive compared to open grazing. So we can actually help these our herders by ensuring that we have subsidy for in terms of water we provide, because their cattle takes a lot of water, in terms of fees that we provide. And we can devise several other ways. And I can assure you, I'm a farmer, and I know the challenges that we're talking about. I have a ranch, and I know the problems accompanying this. But at the same time, I know the potentials that we have. This is another way that we can provide millions of opportunities, millions of jobs, and also empower.
How can you render some people useless because you want to Fulanize a country? How? Because you want to grab land. Because you want your people to live comfortable life. Okay.
Our people who, for now, when they cultivate rice and harvest the straw or soya beans, when they harvest the straw and all that is wasted and it is burnt. This can be turned into feeds. That is what I use in my ranch. And I've been saying that we can do all this. But Mr. President doesn't believe that. So I was not too surprised, but I was disappointed that after the entire country is talking about ranching. You have heard what Raji said, and many other responsible Nigerians who want this to be solved. But because I think Mr. President is pushing me to think that what they say about him, that he has a hidden agenda in this country, it is true, because it is very clear that he...
Now, when a governor, an active governor, acting governor, can say something like this, kẹ́ mọ̀ pé ó ti rí tán. Let's assume pé Ọbásanjọ́ ojú ẹ̀ ti fọ́, kò wá kò tó bá jẹ́ lóòótọ́ ló sọ ni o, kò rí nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. But active governor, active one, ó ń sọrú nǹkan báyìí, kò tí ẹ̀ lè pé as an elderly person, a former president, kó dẹ̀ lọ. If you cannot go to Ortom, or let's assume pé Ortom cannot come to you, just go to him. Now ask him wípé kí ni reason gan tí kò ṣe bend the principle ẹ̀ látijọ́ yìí? Kí ni reason? Ṣé ẹ gbàgbé pé this same man gógógán òun ni àwọn Boko Haram yìí tí wọ́n lọ sí ìlú ẹ̀, tí wọ́n lọ pa àwọn èèyàn, tí wọ́n lọ ṣọdún, tí àwọn elder statesmen from the southern part of this country tí wọ́n lọ kí ọjọ́ èèyàn, tó dẹ̀ fi lẹ́tà àwọn terrorists tó dẹ̀ fi hàn wọ́n, nǹkan tí wọ́n kọ síbẹ̀, àwọn Afẹ́nifẹ́re ó wà ń bẹ̀ o, tí wọ́n pariwo restructuring lẹ́nìí. They were there, they saw the letter. Other elder statesmen were there, they saw the letter. Ó fi hàn everybody nínú wọn. Why? Kí ló dé tẹ̀ ṣe wá jókòó kẹ́ ẹ̀ tiẹ̀ ronú yín pé ìjẹ́sí tó bá tiẹ̀ pa àwọn ènìyàn wa, kí ni èrè tí mo fẹ́ rí gbà lórí ẹ̀? Ṣe jókòó kẹ́ ẹ̀ ronú yín?
Now let's listen to that statement again.
Think Mr. President is pushing me to think that what they say about him, that he has a hidden agenda in this country, it is true. Because
Now, it is true that he has a hidden agenda. And all these people, these stupid leaders, and they are all aware that he has a hidden agenda.
It is very clear that he wants to Fulanize.
Ṣótán, it is very clear, crystal clear that he wants to Fulanize. Ẹ wo bàbá wa kó tó kọ statement síbẹ̀ yẹn, wọ́n ní wọ́n kọ statement kan. Ẹ jẹ́ n wo statement wọn yẹn. Wọ́n ní the doctors here earn twice more than the MP here, but in Nigeria politicians earn big time than the doctors. We need doctors to be paid like politicians because our doctors are needed to save lives. In some countries, doctors earn two times the salary of the president of a nation. But in Nigeria, president ti pàṣẹ wípé ẹ gbọ́dọ̀ sanwó doctors mọ́. Ṣótán? Now, ẹ dẹ̀ sì wá jókòó síbẹ̀, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ sì wá ń lé, ta ló fẹ́ gba life yín là báyìí o? Àwọn doctors tún wá ọ̀nà láti kúrò ní Nàìjíríà láti lọ sókè òkun lọ́jà fún life ara wọn. Wọ́n tún pe SSS, wọ́n ní kí SSS fi stray bullet, live bullet kan fi dispatch wọn. Ọbásanjọ́ dẹ̀ sì ń rí wọ́n Nàìjíríà. Ọbásanjọ́ lórúkọ.
But he is not the first person who was Fulani president. Shagari was Fulani president. Yaradua was Fulani president. They were the best president in the history. But President Buhari is the worst president when it comes to issues of security and keeping his promises. Go back and check in 2015. What did he say? Human rights issues. He talked about press freedom. He talked about the economy. He talked about corruption. He talked about security. Tell me one thing that Mr. President have achieved. He has achieved some level of development in other sectors. But truly, these prominent things that is a concern to Nigerians and we're all worried. Tell me where Mr. President have come out to address this matter. Is this corruption? We are worse in the history of this country. That
Well, it's interesting.
Now, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, question tí mo wá fẹ́ béèrè báyìí ni wípé níbo ni àwọn guys yìí tí wọ́n ti jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, do they deserve to be arrested and to be humiliated, to be subjected to torture? Do they deserve it, for crying out loud? And these are some of the best brain that we have in that country as journalists, especially Kayode Okikiola. When he first came up, wow, look at this young man, look at how vibrant he is. And I can assure you today, tó bá fi prison lẹ̀, they will not like to live in that country anymore. Now, ṣé bó ṣe yẹ ká máa treat àwọn ènìyàn wa lélẹ́yìí? Ẹ bá mi béèrè lọ́wọ́ Ọbásanjọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá mo Ọbásanjọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ pé ṣé bó ṣe yẹ ká máa bá lọ ní Nàìjíríà lélẹ́yìí, nílẹ̀ Yorùbá lélẹ́yìí? You are not free to talk. You are not free to express your mind. You are not free to fight for your right. You are not free to ask for what belongs to you. Ṣé nítorí pé agbára ti wà lọ́wọ́ yín lénìí? Ẹ má gbàgbé, àwọn kan lágbára wà lọ́wọ́ wọn lánàá o. Àwọn kan lágbára wà lọ́wọ́ wọn lánàá. Where are they today? Please tell me, where are they today? They are no more. They are no more. Kò sí respect fún rule of law mọ́ Nàìjíríà. Ọbásanjọ́ anẹ́dẹ̀ sọ pé wà ní under democracy. Wọ́n arrest àwọn ènìyàn, wọ́n pa àwọn èèyàn nílé olóyè Sunday Igboho. Kóòtù wọ́n dà pé ẹ release wọn first time, ẹ release wọn second time, wọ́n tún sign. Ṣé ẹ̀yin èèyàn wa, mo gbọ́ rumour kan, mi ò mọ̀ bóyá òótọ́ ní àbí irọ́, ẹ jọ̀ọ́, mo sì ń ṣèwádìí lórí ẹ̀. Wọ́n ní adájọ́ tó yẹ kó sign Ìwé àwọn tí wọ́n lọ kó nílé olóyè Sunday Igboho pé kán free ẹ̀, tó sọ pé ó travel, wọ́n ní kò travel o, wọ́n ní wọ́n abduct ẹ̀ ní bọ́ndẹ̀ ṣe abduct ẹ̀, wọ́n ní wọ́n ti pa, wọ́n ló ti kú sí ìjọba Nàìjíríà lọ́wọ́, ṣùgbọ́n wọ́n ń cover ẹ̀. So I don't know, maybe this one is rumour, maybe propaganda ni àbóòtọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi ṣe findings, ẹ jọ̀ọ́. Now kẹ́ wá wò ó, ǹjẹ́ ṣé nǹkan tí Ortom sọ, question tí wọ́n béèrè lọ́wọ́ bàbá yìí tó sọ̀rọ̀ yìí, ṣé ó warrant wípé kán lọ́ọ́ máa arrest àwọn ènìyàn wa, kán seize license TV station? Remember, you were once like us, and a day is coming that you will become one of us. You are making law today, like what Bamaye Senior told his brother. Ó ní, "Come, you are going up this ladder. Some people are going after you while some are coming before you. You are pulling down the people that are coming after you, that are going after you, while you are pushing down the ones that are coming after you. Remember, you will get to the top of the ladder, but one day you will come down the ladder. How would you feel when you see them down the ladder?" Lai Mohammed, Tinubu, Sanwó-Olú, Àkẹ́tì, ó kékékékéké ò lè ké tán, ìgbé tó máa kékú. Now, and some other governors and leaders like Ọbásanjọ́, bóyá ikú Sanjọ́ àbí Ọbásankú àbí whatever they call you. Ẹ lè kọ́ ọgbọ́n nínú gbogbo eléyìí. You are still selling your people all because of these worldly things. Kọ́tẹ́ yìí máa nílé ní tó máa tán lọ́la. Remember gbogbo nǹkan tó kójọ ní 1970s, Ọbásanjọ́, before 1999 everything ti lọ. Kò sí nǹkan kan mọ́ o, kò sí nǹkan kan mọ́ before 1999, and you were fortunate to become the president in 1999. You ruled the country for 8 years. You could not do anything for your people in returns tí wọ́n lè máa fi remember ẹ, and you still want your people to continue nínú oko ẹrú yìí. Má gbàgbé àròkọ ya Yar'Adua when Yar'Adua became the president of the country o. Má gbàgbé nígbà tó gbé débẹ̀ after your 8 years ní office. Ẹ̀yin ọmọ Yorùbá, mo wá fẹ́ pè yín sójú iṣẹ́ lénìí, mo fẹ́ pè yín sójú iṣẹ́ lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ́ kọ́kọ́ fi átíkù yìí hàn wá, because I will not go beyond 2 hours today. I will not go beyond 2 hours. Okay, let's see what will happen. I'm coming o, ẹ jọ̀ọ́. Okay, here we go. Here we go. Here we go, ẹ̀yin èèyàn wa. Now, sorry. How military helicopter shot at our boat. Okay, no, àwọn yẹn wọ́n shoot helicopter, helicopter ló shoot lórí boat. Instead of kán lọ pa bandits, wọ́n lọ ń shoot, wọ́n shoot àwọn aráàlú. Now this is it. Bandits, lẹ́yìn tí wọ́n ti pa àwọn sójà yín. Exclusive: bandits shoot at military aircraft searching for major abducted from Nigerian Defence Academy. After tí wọ́n ti pa bàbá oníbàbá, they took him away from the barracks. You could not stop them. Ó ṣe wá lọ ń wá wọn. If you were them, one of them, won't you act? You will definitely react. You will definitely react. Troops of the Nigerian Army and military aircraft searching for Major Christopher Datong Abducted by bandits during an attack on the Nigerian Defence Academy in Kaduna State are reportedly having a tough time, top military sources told Sahara Reporter. Sahara Reporters learned that apart from the unfriendly weather, which makes the terrain difficult for the military intelligence, surveillance and reconnaissance aircraft, the bandits are reportedly to be firing at approaching military aircraft. Of course, there are several groups of bandits and no one is 100% sure which group is holding the major. You cannot bomb them because you want to ensure you do not destroy the victim with the suspect. The weather is also not helpful. They shoot at military aircraft. If you fly too low, they shot at our aircraft, including this once conducting the search, so the guys searching from here are not able to search all day, one of the source said. That is Nigeria. Nigeria, we hail thee. Ẹ wá gbọ́ nǹkan tí bàbá wèrè ń sọ. Bàbá wèrè Ọbásanjọ́. Bàbá wèrè ìnàkí ẹbọra òwú. Olúwa dá láìpẹ́ ọjọ́. Bàbá wèrè ìnàkí ẹbọra òwú. Ẹ kú iṣẹ́ o, bàbá dá láìpẹ́ ọjọ́. Òní cost of splitting Nigeria more than cost of keeping it together, Obasanjo says. Former President Olusegun Obasanjo has said, irrespective of what happens, Nigeria will continue to exist. Irrespective of Fulanization of Nigeria, Nigeria will continue to exist. Irrespective of how many people they kill in the country, Nigeria will continue to exist. Ṣé ti gbọ́? No matter what happened, no matter what happens, Nigeria will continue to exist. Even kó pa gbogbo àwọn ènìyàn wa tán, Nigeria will continue to exist. He stated this on Friday during the book launch and 85th birthday of Eminence Prelate Sunday Mbang of the Methodist Church Nigeria, which was held at the Admiralty Center, Naval Dockyard, Victoria Island, Lagos. And this article came out today, August 27, 2021. And remember, the writer referred to today. It referred to today. He stated this on Friday, which is today. Today, yesterday here now anyway, today in some part of the world. Ẹ̀rẹ́nu ẹ̀ ẹ̀rí ẹni tó ti kú tán tí ò mọ̀ pé òun ti kú tán. He said the cost of staying together as a nation is cheaper than the cost of dividing Nigeria, ruling out the secessionist agitations by proscribed indigenous people of Biafra and those seeking a separate Yoruba nation. Now, between 1954 and 1959, if Obasanjo is old, tó bá suffer from dementia, let me take him down memory lane. Between 1954 and 1959, late Obafemi Awolowo was given £6 million by the government then, by the Western Region government, and he went ahead and sourced for extra 4 million naira. I mean $4 million. It was in pounds, yes, pounds. Then kò tí sí naira. £6 million was given to Awolowo, and he sourced for another £4 million. And all these £10 million were the money of the taxpayers and agriculture, the money generated from agriculture and taxpayers' money. Out of this 10 million £10 million, Obafemi Awolowo built the first television station in Africa. And to Obasanjo, the cost of Living alone is the cost of living together as a Nigeria is going to be cheaper than the cost of living as different countries. From this £10 million, Obafemi Awolowo built the first skyscraper, which is now the Cocoa House in the whole Africa, 25-story building. Ọbásanjọ́ dẹ̀ ṣì wò wípé the cost of living ní Nàìjíríà together as a nation will be cheaper. Bàbá torí ẹ̀ ti kú, tí wèrè ti ta sí lọ́pọlọ, ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ. Ẹ sọ fún ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀, jẹ́ ká gbé lọ sí hospital. Ẹ̀jọ̀ ẹ̀yìn èèyàn wa, bóyá ńgbà tó ń ja ogun Biafra, bóyá ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ ńgbà náà, ó fi pàkọ́ gbálẹ̀, bóyá òun ló ṣẹ̀ṣẹ̀ react lára ẹ̀ lónìí, kò wá gbọ́n mọ́. Now, out of this money, the first free education to all and sundry, both àwọn ọmọ Yorùbá àtẹni tí ò ń ṣọmọ Yorùbá, provided you are living in Yorùbá land. Free health to everybody. Mo gbọ́ wípé road tí àwọn white men tí wọ́n construct before they left, before Ọbásanjọ́, before Awolowo took over from them, he constructed 10 times that even the white men were wondering wípé irú èèyàn wo leléyìí, wípé ìjọba tó gbé dání was bigger than Africa. Kí ni nǹkan tí Ọbásanjọ́ sì ṣe tó merit half percent of success, even 10% of success Ọbáfẹ́mi Awólọ́wọ̀? And this same Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló sọ before he die pé àwa fúnra wa la máa dìde tá a máa jà fúnra wa. Ọbásanjọ́, we must make him that scapegoat. We must make him one of the typical experience experiment, ká fi ṣe experiment nílẹ̀ Yorùbá, because he is one of those stupid and foolish leaders tó ń ta Yorùbá. Now, let's go ahead. Obasanjo, who was the convener of the program in honor of Mbang, described the former president of the Christian Association of Nigeria as a lover of Nigeria. Is the lover of Nigeria what we want to eat? Is that what is going to give us freedom? Ìyẹn la fẹ́ jẹ àbí? Obasanjo stated that the many enemies who don't want to see the countries continue coexist would fail. Obasanjo, you are going to fail. Your co-hosts will all fail. Everybody that believes in one Nigeria will definitely fail. Those of you that have sold us and are telling us that we cannot do anything, now continue to manipulate us, oppress and suppress us, will all fail, whether you like it or not. We have suffered enough, both home and abroad. Most of us, some of us abroad, are not supposed to be here. We are suffering. We are doing jobs tí ò yẹ ká ṣe. When there is no opportunity for us in our land, when we cannot live a comfortable life in our land, when there is no security, no good road in our land, no education, no job, no social amenities, you will all fail. Whether you people like it or not, you are going to fail. And we are going to get our land. But it's going to be quite unfortunate because most of you will go for it. Most of you will go for this struggle. Tá à ń lépa yìí. Amid the whole struggle to hold together the soul of Nigeria just 60 years after independence and many interruptions of military takeovers, Obasanjo said he would continue to work for the peace and progress of united Nigeria. Ayé ò ní dá bàbá. Obasanjo said, "We are here to honor somebody we should honor and learn from him." Bang, to show you are learning from somebody. Can anybody learn from you? Obasanjo, can anybody, a responsible human being, learn from you? There is no single responsible person can learn from you, because there is no, kí ni mo lè pè ná? There is nothing to honor. There is nothing to learn from you rather than destabilization, disintegration, confusion. They only learn from you selfish interest. Ó ní.
To show that we genuinely love and appreciate him for the service he has rendered to the Christian community in this country and world over, and to assure him that whatever happens, we continue to work for the unity, peace, security, and progress of this country. Now, this man has worked vehemently for the sustainability of Christianity in Nigeria. But have you done that? You see your fellow Christians being killed in the north, in the south, in the east and west, and you cannot talk. You see somebody that wants to Fulanize your own nation, your country, your town, your people, overrun them. You close your mouth. That's ẹnu ẹ gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n bí ẹnu kíní ẹ. You cannot talk. And you are still calling for the same nation. You are calling yourself an elder statesman. Elder statesman, my foot. When I know that these are the things that are clear, that are dear to his heart. We want to assure you that Nigeria will continue to, Nigeria will break. Nigeria will no longer exist at all. So, that is it. Ìyáwó Dayo Ogunleye, wọ́n ní they are all satanic governor. Samuel Ortom as a responsible man, not all these cowards like Aketi and others. Wọ́n ní Mr. Ajile, do you need all the explanation because they are evil-minded? They are evil-minded leaders. Yàwó Kíkẹ́ lọmọ láfíàjì olóòtú ẹkú ètò ọ̀rọ̀ ìlú zoo country called Nigeria yìí ti sú mi. Ó yẹ kí wọ́n máa sọ iná sí ilé àwọn olóṣèlú yẹn ni. Ìbùkún Ògúnfẹ̀yìntìmí, education, doctors and grazing and sacking 30,000 and breaking into markets, destroying farmlands. Tactics are used to make our lives difficult. Different tactics every time to undermine us in our land. Ìbùkún Ògúnfẹ̀yìntìmí, wọ́n ní absolutely right, Ìjìnlẹ̀. Come, Jesus, come Lord Jesus. Ìjìnlẹ̀, yes, we need to defend our land, but with this, our so-called leaders, Yoruba leaders, Fulani slaves, allow our land and people to be defended? That is why I said we need to make them scapegoats. Mi ò pẹ́nu sọ, mi ò sọ sẹ́gbẹ̀ẹ́, mo sọ sójú kámẹ́rà ni. We need to make our leaders scapegoats. Not all of them. Let us start from one or two. Can make one scapegoat. Bóyá wọ́n máa wá sit tight, bóyá wọn ò ní sit tight. They know, wọ́n mọ̀ nǹkan táwọn ṣe, wọ́n mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Wọ́n ní tá a bá sọ fún òṣìkà, a sọ pé àjọ ń túnlẹ̀ ayé ṣe ni. Ẹni tó burú mọ̀, ó kàn ń wọ ẹni tó máa sọ fóun ni. Mob wọ́n ní bàbá àròpọ̀ eré, you are Ọbásanjọ́'s padi, I am waiting for your show. Ìbùkún Ògúnfẹ̀yìntì wọ́n ní the doctors here and twice, okay, wọ́n ti sọ lẹ́ẹ̀kan. Adégòkè Àkànní wọ́n ní we have no leaders, we have to stand up for our rights now. Kíkẹ́ lọ́mọláfíà àjò wọ́n ní nípa ti Ọbásanjọ́ yẹn, ìdí pàtàkì tí bàbá wèrè yẹn ṣe ń sọ ìsọkúsọ ni wípé ó ti mọ̀ wípé gbogbo ìlú tó ní oko sí yẹn pé oníkálukú máa gba nǹkan wọn padà. Sure, he knows that. That is why Musa lẹ́kọ̀ọ́, they don't want to lose what they have at the expense of their country, at the expense of their people. They don't want to lose what they have. And without unknowingly for them, tó bá jẹ́ pé wọ́n mọ̀, àìmọ̀kan àìmọ̀kan tó mú kí Amẹ́ríkà kí wọ́n lose sọ́wọ́ Taliban, òun náà ló ń ṣe àwọn olórí wa báyìí. Àìmọ̀kan àìmọ̀kan, ká ní wọ́n mọ̀ ni, kó jókòó, kó ronú, kó jà, kó gba àwọn ènìyàn wọn sílẹ̀, wọ́n á gain respect àwọn ènìyàn wọn. In fact, they will even gain more than eléyìí tí wọ́n ṣe yìí. Ìgbà tó bá yá, nígbà tó yá, tó dé stage kan táwọn Liberians dìde, wọ́n pa àwọn traitors wọn. Ìgbà tí Sierra Leone náà tí wọ́n dìde, wọ́n pa àwọn olórí wọn. When it is time táwọn youth bá dìde, táwọn akọni ilẹ̀ Yorùbá bá dìde tán, ẹ sì sún ọjọ́ ìyá yín síwájú ni. We are going to fight, we are going to fight, we are going to fight to defend our land, to free ourselves. Ìyàwó Akíkẹ́ lọmọ láfíàjì Adeleke Ganiya tún ní well done, may God give you More wisdom and understanding. Ìbùkún Ògúnfẹ̀yìntì, thanks. Only that's not true. Mofoluwakẹ́mi Olùgẹ̀, wọ́n ní bàbá Ọbásanjọ́, how can you be heartless as a leader? Are you comfortable with the arrest of this brilliant young vibrant journalist while your children enjoy human rights abroad where they are domiciled? Where they are what? Domiciled. Media is dead in Nigeria. Ọbásanjọ́ òyìn máa ṣẹ̀sín gbẹ̀yìn ayé ẹni bàbá òṣì tó ṣe ẹnu bí ẹnu ẹlẹ́dẹ̀ tó ń sìn. Adégòkè Àkànní, wọ́n ní bàbá Ọbásanjọ́ lórí burúkú ọmọ àlè, until we start to punish them useless people. Bùkún Ògúnfẹ̀yìntì mi, wọ́n ní in 1999 to 2009, the $10 billion power projects allocation for electricity was not accounted for under his watch, according to FT. Not 1999 ma, ẹ prolong the matter ni. Between 1990, not 2009 rather, between 2000 and, between 1999 and 2007, 8 years, $10 billion. Ọbásanjọ́ àti Àtíkù tí gbogbo tí àwọn kan campaign fún lẹ́ni, àwọn ni wọ́n award this electricity project fún àwọn company, unregistered company, unregistered company between 1999 and 2007. Àtíkù tẹ́ ẹni kó máa bọ̀ lórí oyè lẹ́ni, Àtíkù yìí òun ni sole distributor Mikano generator ní Nàìjíríà. Báwo lẹ ṣe fẹ́ kó jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ó dáa? Báwo lẹ ṣe fẹ́ kó dáa? Wọ́n ní Kẹ́hìndé Àjàgbé, wọ́n ní Ọbásanjọ́ tí ọmọ rẹ̀ kó owó rẹ̀ jẹ tí kò bí léèrè ní Àbújá. Adégòkè Àkànní, wọ́n ní inshallah Nigeria is going to break soon. Yorùbá nation coming to say inshallah. Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa, mo wá fẹ́ gbà wá nímọ̀ràn kan lónìí. Àwọn olórí wa yìí, àtèyí tó ń jà fúnlẹ̀ Yorùbá o, àtèyí tí ò jà fúnlẹ̀ Yorùbá o, tá a bá ti jí làárọ̀ kùtù, ẹ jẹ́ ká gbàgbọ́ wípé wọ́n lè yí padà anytime. Ẹ jẹ́ kí a dìde ká jà fún ilẹ̀ wa before it is too late. Ẹ rí àwọn armor tank tí wọ́n ń kó wọlé. Do you think they want to use those armor tank against the Fulani people, against the herdsmen, terrorists, against ISWAP, against Boko Haram? No. Ẹ wo president Chad tí wọ́n pa. Ó lé, ṣé ti Chad ni? Ó lé àwọn Boko Haram kúrò nílùú ẹ̀, ó lọ sí ojú ogun, ó gbé ìbọn, ó lé wọn jìnnà rere pátápátá kúrò nílùú ẹ̀ pátápátá pété. I don't want to see you. But Nigerian government fold their arms. Wọ́n ń wo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní kí ìjọba orílẹ̀-èdè yẹn pé kán fi wọ́n sílẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn governor sí, àwọn ọba kan, àwọn ìjòyè kan, àwọn olówó ìlú kan, àwọn ló máa gbà wá sílẹ̀. Don't be deceived. Àwa gangan la máa jà. Ẹ jẹ́ ká fi àwọn olórí wa, ká fi wọ́n ṣe scapegoat. Tá a bá rá ọmọ bàbá ẹni ká ra ń kó lórí, ọmọ ìyá ẹni ò ní bẹ̀rù ẹni o. These are our futures. Vibrant journalists on duty. They were arrested for just no reason. For just no reason. Kí ni reason tó ń ṣe gbé Nnamdi Kanu lọ́jọ́ kìíní àná? Wọ́n ní ó kó sophisticated equipment wálé láti dá Biafra radio station lẹ̀. Àbí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lélẹ́yìí? Kí làwọn aráabí yìí ṣe? Torí pé wọ́n interview èèyàn lásán.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá nìyẹn o, tí wọ́n ṣẹ̀ nìyẹn o. Kí ni olóyè Sunday Igboho ṣe? Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ fi àwọn ènìyàn mi sílẹ̀, ẹ má jẹ oko wa mọ́. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ lélẹ́yìí. Ẹ̀ṣẹ̀ wo ni Lady K àti àwọn tó kù ṣẹ̀? Torí wọ́n wà nílé olóyè Sunday Igboho, wọ́n mú wọn lọ. Ilé ẹjọ́ ti ní ẹ dá wọn sílẹ̀, tú wọn sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n kọ̀, wọn ò tú wọn sílẹ̀. Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ lélẹ́yìí? Àwọn olórí wa jókòó síbì kan, àwọn wèrè wọ́n kí private jet mọ́lẹ̀, wọ́n lọ bá ọmọ Buhari ṣe ìgbéyàwó. Ẹ má gbàgbé, nígbà tí Ṣàgárí wà ń bẹ̀, ọmọ ẹ̀ méjì ló ṣe wedding, ìlú ò gbọ́ sí o. Nígbà tí Ọbásanjọ́ bó tẹ̀ yọ lórí burúkú tó wà lórí oyè, ọmọ Ọbásanjọ́ mẹ́ta ló ṣe wedding. Kódà ní Aso Rock, wọn ò mọ̀ pé ọmọ Ọbásanjọ́ ń ṣe wedding o. Ṣùgbọ́n ọmọ Buhari tá a ní kò fẹ́ràn owó, kò fẹ́ràn owó, national money òní wọ́n fi ń ṣe kíni, wọ́n fi ń ṣe wedding fún ọmọ ẹ̀. Ẹ wo elaborated wedding. Àwọn ISWAP báyìí, àmì àwọn kí lórúkọ kíní security outfit wọn ní north, wọ́n ti propound the law kan báyìí o. Wọ́n ti propound the law. Ẹ jẹ́ n tiẹ̀ wò ó. Wọ́n ti propound the law o. Kí ni law? Wọ́n ní obìnrin ò gbọ́dọ̀ meet, kò gbọ́dọ̀ lọ meet boyfriend ẹ̀ mọ́ lọ́sàn-án gangan. They make law and they propound the law and they execute the law. Ẹ má jẹ́ ìṣòyìnbó sọ. Wọ́n máa propound the law, wọ́n á ṣe kí ni, wọ́n á implement ẹ̀, wọ́n á dẹ̀ execute ẹ̀. Ìyẹn àwọn kí lórúkọ security wọn ní north yẹn. Oríṣiríṣi nǹkan tó bá wọn bọ̀ lọ́dọ̀ tiwa, Àmọ̀tẹ́kùn lẹ́nu ń bẹ̀. Ẹ wò ó. Wọ́n ní pray for our two journalists held in captives. Pray for them. Tó bá dẹ̀ jáde, káwọn náà kan ṣe kínní. Let's join hands together and disintegrate the country. Orílẹ̀-èdè yẹn ti bàjẹ́ tán. Ẹ̀yin èèyàn wa, here we're going to draw the curtain on this program tonight. Let's meet again tomorrow by the special grace of God with another topic, with another topic by the special grace of God. But till then, ẹ̀yin èèyàn wa, till then, ẹ má jà gbàgbé wípé ilé làbọ̀ sinmi oko, pàápàá jùlọ àwa tá a wà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká jà fún ìlú wa o. Ẹ jẹ́ ká tún ìlú wa ṣe, torí pé tá a bá kọ̀, tá a bá tún ìlú wa ṣe, ó ṣeé ṣe ká má lè rí ilẹ̀ wa gbà mọ́ o. Kò ní jù báyìí lọ lónìí, ẹ̀yin èèyàn wa, ṣùgbọ́n títí di ìgbà náà ń kọ́, títí di ìgbà náà ń kọ́ ẹ́, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú. Orílẹ̀-èdè Odùduwà kò ní bàjẹ́ o láṣẹ Ọlọ́run Ọba. Orílẹ̀-èdè Odùduwà kò ní dàrú láṣẹ Elédùwà. Orílẹ̀-èdè Odùduwà á gbè wá, á gbè mí àti ẹ̀yin, kò ní gbé ọ̀dàlẹ̀. Ó dàárọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ọmọléèwé, ọlọ́kadà, àgbẹ̀ tó ń roko, Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ ìlérí tiwa, ilẹ̀ Oòduà. Ẹ̀yin lọ́balọ́ba wa, ká pé àjọ tó ní ìrònú wálé. Ah, tèmi jù ọ́, ìwọ ò tó mi tó ń bẹ láàrin wa, ìyẹn supremacy. Ṣèbí ayé lọ́mọ, ayé la ó fi sílẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wa jáde lé ìwé, kò máa ṣiṣẹ́ fún wọn ní federal. Ọmọ Oòduà, ká ronú. Ó mà ṣe.
Thank you, thank you.
Àní ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Àjò lè dàbí ilé o, ká padà sílé wa.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ó ṣe dáadáa, ó ṣe dáadáa. Ó sókè.
Ó mà ṣe. Fúlàní pa wa, wọ́n ń jí wa láyà gbé. Fúlàní pa wa, wọ́n ń jí wa lọ́kọ̀ gbé. A ò lè rìn, a ò lè dáko bí a ṣe ń ṣe tẹ́lẹ̀. Ilẹ̀ wa ti dilẹ̀ jàǹdùkú fáwọn Fúlàní. Bẹ́ẹ̀ làwọn gómìnà wa wọ́n fi wá ta tẹ́tẹ́ nítorí ipò ilé ayé. Ẹsẹ̀ mẹ́fà ayé bá ń sá. Nítorí àwọn ọmọ wọn, wọ́n ń bẹ l'Amẹ́ríkà, wọ́n ń bẹ ní Jámánì, wọ́n ń bẹ nílùú London.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ṣe ọ̀gá mi. Ló sókè.
Wọn ò mọ ìtú tí bàbá wọn ń pa ní Nàìjíríà. Àwọn tí a dìbò fún nílé ìgbìmọ̀ aṣòfin kọ́. Ó máa ṣe àfihàn jẹ́ òye àwòdì, ẹ ò dẹ̀ lè gbádìyẹ. Àwọn ọmọ ọlọ́mọ ṣéun lẹ́ ń palẹ́kùn. Ẹ tó fún wọn níṣẹ́, ó di dandan kẹrùn wọn. Torí náà, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Adéyẹmọ. Bí mo ṣe kọ lórí pé.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́. Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ìfẹ́ ló ṣe kókó.
Alright. Ó yá kárẹ̀lẹ̀ ilé bàbá mi.
Jáde ló sókè.
Ìbà Gani Adams, akọni olóríire.
Sọ̀rọ̀ sókè.
Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá pátápátá worldwide. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho.
Thank you.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ bàbá wa ò ní bàjẹ́ o lákòókò yìí.
Àmín.
Orílẹ̀ jẹ́ fọmọ Oòduà nílé lóko.
Wọ́n ṣe dáadáa.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dára. Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́.
Thank you.
Gbogbo ọmọ Oòduà tilẹ̀ tó kọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀.
Òmìnira tilẹ̀ Oòduà ṣe yẹn làwọn fẹ́.
Ẹ̀hẹ́n, láti kùtùkùtù òwúrọ̀ bójúmọ́ bá ti mọ́, àwa ò níbi méjì tá a máa gbọ́ Ìjìnlẹ̀ FM mètẹ́sẹ̀sìmẹ́màlìsì 1820 Sokak Aramidere Ezen Youth nílùú Istanbul.